Sọ̀rọ̀ ọmọge Mọ̀rísọ́ ara ro ọ̀la o ndéga. Mọ̀rísọ́lá ọmọge ìyá tó sọ̀rọ̀ ọmọge mọ́gẹ́. Mọ̀rísọ́lá ọmọge yàrá ro ọ̀la. Mọ̀rísọ́lá. Mọ̀rísọ́lá ọmọge ìyá ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ̀rísọ́lá ọmọge yàrá ro ọ̀la o. Ìyá lẹ́gà. Ojú
Ni mímì kì í ṣàìmọ̀ fólóko. Orúkọ tèmi ni Títílayọ̀ ọmọ Adémọ́sù. Arìn gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀ àtúrìndé nílé Mr and Mrs Dairo Bẹ́ẹ̀. Fẹ́ kẹ́ sọ orúkọ yín, ẹ bá mi kí àwọn aráalé, kẹ́ sọ orúkọ yín fún wọn.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, orúkọ tèmi ni Dairo Benson, tí ìyàwó mi tó dẹ̀ ń jẹ́
Mrs. Dairo
Benson. So Mr and Mrs Dairo Benson wọ́n lè wà níwáyé. A kí gbogbo ara lé pé ẹ kú dédé àsìkò yìí.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ ètò wa, a máa ń béèrè ìbéèrè kan tí lọ́kọláya ò kì í mọ̀ wípé a máa béèrè. Ìbéèrè náà lọ bá Mr Benson: kí ni nǹkan tí ẹ mọ̀ nípa ìyàwó yín tí ìyàwó yín ò mọ̀ pé ẹ mọ̀?
Well, kò sí nǹkan kan tí mo mọ̀ nípa ìyàwó mi tí ò dẹ̀ mọ̀ pé mo mọ̀. Everything.
Ìyáàfin Dairo Benson, kí ni nǹkan tẹ̀yin náà mọ̀ nípa ọkọ yín tí ọkọ yín ò mọ̀ wípé ẹ mọ̀?
Nǹkan ẹyọ kan tí mo mọ̀ nípa ọkọ mi pé kò sí nǹkan tí mi ò mọ̀ nípa ọkọ mi. Ẹ wo, mi ò kí ń ṣọlọ́run tó ṣe wà yìí. Nǹkan tó máa jẹ lọ́la, mo mọ̀. Nǹkan tó máa wọ̀ lọ́la, mo mọ̀. Definitely kò sí nǹkan tí mi ò mọ̀ nípa ọkọ mi.
Nǹkan tó dá wa lójú ni wípé ìfẹ́ tèmi àti tìyàwó mi kò sí rẹ̀ nígbèésí ayé yìí. We are so much in love with ourselves nítorí pé ọ̀rẹ́ ni wá láti kékeré. Ọlọ́run dẹ̀ sọ pé ká fẹ́ra wa. I love her so much and I'm sure she loves me too.
Sure. I love you so, so much.
Ìfẹ́ yìí le, Ọlọ́run ò dẹ̀ ní ya àárín ẹ̀yin méjèèjì.
Àmín.
Ẹ̀yin aráalé, à ń bọ̀, ẹ jẹ́ sáré dé.
Kí ló tẹ̀ ń rẹ́rìn báyìí?
Àkíyèsí rẹ̀ ó rí program tí mo wò yìí.
Program wo?
Ó rán couple yẹn ni.
Mi rí nǹkan tó fọ́ nínú program tẹ́ ń wò yìí.
Wo rí nǹkan tó fọ́ nínú program tí mi wò.
Àǹtí mi, mi rí nǹkan tó fọ́ nínú ẹ̀.
Wá wọn kọ àtìyàwó yẹn. Ó rí báwọn méjì ṣe rí ni. Tí ẹ̀ wo bó ṣe rí, ó mọ̀ the chemistry àárín wọn yẹn, the love tó ń radiate láàárín wọn.
Àǹtí mi, ṣé wọn náà àwọn táwọn pípọ̀ ṣe ń bòbò?
Ẹ́
Wọ́n fún wọn lówó pé kán act fún yín ni, kò real.
bobo. Mọ̀rin.
Àǹtí mi, ṣe rí àwọn tèmi wò yìí, wọ́n fún wọn lówó pé kán act fún yín ni. There is no any real love anywhere.
Wọ́n fáwọn lè lówó kọ́ wá.
Bẹ́ẹ̀ ni.
Not on this program. Ah, program tẹ́mi ti ń wò tipẹ́tipẹ́. Mi ṣẹ̀ṣẹ̀ ń wò náà. Wò sórí lórí program ilé. Wọ́n máa ń dìídì invite àwọn true life, real life couples wá síbẹ̀ ni.
Àǹtí mi, wọ́n sì ń fún wọn lówó, gbogbo wọn ló ń fún lówó kán wá act. Gbogbo àwọn tẹ́ ẹ̀ rí yẹn, wọ́n fún wọn lówó kán wá act fún yín ni.
Yeah. That,
Èmi ń tèmi ṣe ń pè mí ò ń ṣọ̀dẹ̀, só wọn lè bó bẹ́ẹ̀ mi mọ́.
So àwa ló ń bọ̀bọ̀ yẹn o. Ọdẹ lèmi yẹn o.
Nǹkan tí mo mí nǹkan ni àǹtí mi. Àǹtí mi, ṣe rí àwọn viewers tèmi bá sọ̀rọ̀, mi ò bá yín sọ̀rọ̀. Ọlọ́run.
Oh, àwọn viewers tó máa ń wo program yìí lọ́dẹ.
Bẹ́ẹ̀ ni, ọ̀dẹ̀ ni wọ́n.
Ok, mi ò ṣe viewer àbí?
Ah! Àǹtí mi.
Kì í ṣe pé mò ń view program yìí. Èmi ò blame ẹ.
Àǹtí mi.
Mo mọ́rìn, mọ́rìn.
Ah! Ah!
Mo ò blame ẹ, mo kọjá ìyá ara mi. Ṣe nígbà tí mo tẹsẹ̀ lẹ́sẹ̀, tí mo wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ sí ṣọ́ọ̀bù ẹ̀, bẹ́ẹ̀ ni pé mi ì níṣẹ́ lápá, tí mo wá ń wo program, òun ló jẹ́ kó lè máa sọ̀rọ̀ sí mi.
Oh. Àǹtí mi.
Ká ní mo ti wo nǹkan mi nínú ilé mi ni.
God.
Kò sẹ́ni tó máa kúkú sọ̀rọ̀ sí mi tó máa pè mí lọ́dẹ̀.
Àǹtí mi, mi ò mean ẹ̀ báyẹn o. Mi ò mean ẹ̀ báyẹn. Àwọn, in fact, àwọn couples gangan, àwọn yẹn lọ́dẹ̀. Àwọn tó ń fún lówó kan wá act fún yín. Sọ yín wá rí pé ó real, kò real. There is no any love anywhere. No real love anywhere, àǹtí mi.
Mọ́rìn, no real love anywhere. So wọ́n tàn wá ní báyìí.
Àǹtí mi, wọ́n tọ̀ yín ni.
Ẹ mọ̀ pé mi ò ń fọ́ fún kan báyìí, wọ́n tàn mí ni.
So mi mọ̀ kan tí mi ṣe o.
Àǹtí mi, pé mi ò ń ṣọ̀dẹ̀. So èmi ò ń wé àwọn program báyìí because wọ́n fún wọn lómi kan wá act fún yín fẹ́yìn viewers.
Mi lọ tẹ o.
Ah, àǹtí mi.
Ẹ má bínú, ẹ má bínú. Ọ̀yá.
Mi ìlọ́dẹ̀ ni yín.
Mo fẹ́ máa lọ.
Àǹtí mi, kí ló dé?
No.
Ṣé nǹkan tí màá ti ń sọ yìí náà?
Àbí nígbà tí mo ti kọjá àyè mi wá wo program nínú ṣọ́ọ̀bù. Ó tó kó pè mí lọ́dẹ̀ kí n ti mọ̀ kí wọ́n ká mi nílé.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ mọ̀ pé mi ní ìlọ́dẹ̀.
Ilé ni mo ti kúkú máa ń wò.
Ọ̀rọ̀ program yìí mò ń sọ. Mo pé mi tó láti respect yín.
Àti gbọ́ àwọn máa wò kí n máa kọjá.
Àǹtí mi, àǹtí ẹ jẹ́.
Oh, ma, àwọn records ẹ̀ta ní àná ní ma.
Okay.
Ìjẹta yẹn ní ma. So mo ní kí n gbé wá fún yín.
So àná okay, máa go through ẹ̀ ṣá.
Okay, ṣé ẹ need anything ma?
No, for now. Tí má nílò ẹni tí màá pè é.
Okay, ma.
Ó ṣe gan.
Yes.
Ẹ̀yin Mọ́rìnsọ́lá, ojúlọ̀rọ̀ wà wojú mi.
Aláàjì, mi ìfẹ́ wojú yín. Nǹkan tẹ́ bá ní wí, ẹ máa sọ fún mi bẹ́ẹ̀.
Mọ́rìnsọ́lá mọ̀ ṣe báyìí. Sórí tí mò ń bọ́ sọ tó dàbí ẹni pọ́rọ̀ mi ọ̀fẹ́ wọ̀ ọ́ létí, mo sì fẹ́ kó jẹ́ kọ́rọ̀ mi wọ̀ ọ́ létí dáadáa, kó jẹ́ tèmi náà yé ọ. Sórí wíwá tí mo wá yìí, mo fẹ́ gbé tán ni o. Ntọ́ bá gbà láàfún.
Aláàjì, mo ti ní kẹ́yìn wá mi wá mọ́sẹ́.
Mo wà.
Jẹ́jẹ́ mi ni mo ṣáwà ń tèmi. Tíyàwó yín pè mí lórí fóònù kí n fọkọ tòun sílẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé mo fọkùn lọ fọkọ ẹ̀ ń lé ni? Mo ní kẹ́yìn wá mi wá mọ́.
Mọ́rìnsọ́lá, tó bá mọ bínú ṣe ń bí mi pé ọmọbìnrin ń tiẹ̀ pè ọ́ lásán, tó bá mọ irú punishment tí mo fẹ́ fún un, wàláhì rí ọjọ́ 3 mo fẹ́ lò pẹ̀lú rẹ̀. Wá òtẹ́ẹ̀lì tó bá dáa, tó mọ̀ pé ọlá láàfíà, tèmi pẹ̀lú rẹ̀ bá jọ wà láàrin ọjọ́ 3, tí mímì kò ní mì wá, tá a jẹ, tá a mu, tá a gbádùn ara wa gidi. Òtẹ́ẹ̀lì ọjọ́ 3, Ọlọ́run mo ṣe tán.
Mi ì fẹ́, ẹ máa lọlé.
Ó dáa, dákun Mọ́rìnsọ́lá, mọ̀ ṣe gbogbo ohun tó tó bá wọn. Mo lè kú bọ́ bá ní mọ̀ lọlé.
Ah ah.
Ah, Mọ́rìnsọ́lá, ń ò ṣe tán àti lọlé báyìí. Mo ti fóun lé, mo ti sign out.
Ọjọ́ 3.
Ọlọ́run.
Èmi àti yín. Òkè Aláàjì, ẹ fún mi 1 million.
Èlé wọn ń pè bá Mọ́rìnsọ́lá.
₦1 million, Aláàjì.
Ah, Mọ́rin, kí ló dé, kí la fẹ́ tà láìró gidi ilẹ̀ ilé?
Ọjọ́ 3. Tí bá wà ní ṣọ́ọ̀bù mi, máa pa more than 1.5, máa pa, in fact almost 2 million.
Mọ́rin, wò ó ṣe bá mi, wò ó ṣe dákun. Ọmọ tó tí mo lè ní kó o ṣe ni pé, Mọ́rin, ọmọ tó ṣẹlẹ̀ ni pé yàṣẹ báyìí. Wọ́n fún ọ ní ₦500,000.
Ìyẹn èmi Ọmọrìnsọ́lá, 500,000, ₦500,000 péré.
Wọ́n ní odidi owó ni lọ dákọ̀ péré báwọn.
Tí n bá wà ní ṣọ́ọ̀bù mi fún ọjọ́ 3, in fact fọ́jọ́ 2 péré, ṣe mo tí màá make more than ₦1 million.
Mọ́rin, mọ́ wò báwọn.
Mo tún wá wò ó ṣe fún yín torí pé ẹ wúlò fún mi lọ́nà ibì kan. Mo wá ní kẹ́ fún mi ₦1 million, wá lẹ́yìn fún mi 500,000. Aláàjì, ẹ jọ̀ọ́ ẹ bọ́ta.
Mọ́rin, mọ́ ṣe tó tó bá mọ́ lé mi. Mo sọ fún ọ pé mo gbéjà wá gidi ni. Mọ́rin, mọ́ ṣe tó tó bá wọn. Odidi owó mìíràn mo ní wọn fún ọ.
1 million péré.
Ọ̀dà ọlọ́mọ mílíọ̀nù ti pọ̀ jù. Mọ́rin, mo ṣe fún mi. Sọ mọ̀ pé bàbá tó jọ jáde, bọ́ ọlọ́ra rú wọn rà, bọ́ ọlọ́ra ta wọn rà, bọ́ ọlọ́ra bàtà wọn rà, inú ẹ̀ náà ló tún ti jèrè mi.
Mo mọ̀, ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ fún mi 800,000.
Mẹ́jọ.
Péré. Kí n tó change mind mi.
Wọ́n ti ń jí, wọ́n ti ń jí rẹ̀, wọ́n ti ń jí rẹ̀, àmọ́ mọ́rin jẹ́ ń ṣe méje.
₦800,000 or no deal.
Ó dáa, dì dì, àmọ́.
Ẹ dẹ̀ máa send ẹ̀ sí mi ká tó kúrò mi báyìí sí.
Mọ́rin, mọ́ fòfin sí i bá ṣe ṣeré tí mo sórí tí mo fẹ́ sọ fún yìí yóò jọ jẹ́ àǹfààní pé mi ààrẹ ni. Èmi tí wọ́n sọ fún ọ pé àkáǹtì mi ó fúyẹ́ ni, ó wúwo bàbá mi.
Ó yẹ ṣe ₦1 million.
Ìmọ̀ gbọ́jà ṣe báyìí, ó padà jẹ gbogbo, ó padà kú sí 1 million náà ni. Wọ́n ṣẹlẹ̀ ń kọ́kọ́ ṣe ₦500,000 tó bá ti wọlé ní sùúrù, wọ pàkáǹtì rẹ, pàkáǹtì rẹ kó fi lè mọ̀, kó fi lè mọ̀.
Aláàjì, ẹ bọ́ta.
Àní ọ pé nọ́mbà rẹ fún mi kí n.
₦800,000. Oya, 62.
Mọ́rìnsọ́lá o.
Sórí ìta ṣe yìí, gbé tán lókùn tí mo fẹ́ ṣe o.
Mọ̀rísọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge.
Ẹnu mi kà kúnyùn ti bímọ míì, kò sí tí ó ṣe sí gbogbo tí mẹ́lẹ̀ yìí.
Mọ̀rísọ́lá ọmọge.
Sọ́wọ́ àlóyún ìbejì fún mi wà ní kò gbé ta ni ó lọ́ọ̀bì kankan mọ́. Gbogbo tó bá fẹ́ ni kò sọ fún mi, kò líìsì rẹ̀, tó bá ti líìsì rẹ̀ wò ó yòókù.
Ají Aláàjì, tẹ bá ti báyàwó yín sọ̀rọ̀ yẹn tán, fẹ́mi yín ti ká wọn dáadáa.
Àní kò sí tí ó ṣe sí, Kò sí tí ó ṣe tí wọ́n bá ti lóyún.
Ah, mi ò lóyún sí.
Irú ọkọ̀ tó o bá fẹ́ kó o sọ fún mi. Níjọ́ tí n bá rí pé o lóyún báyìí, irú ọkọ̀ tó o fẹ́ sọ fún mi. Wọ́n rà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ wò ó, páàkì yànnà bẹ̀ wọ́n, páàkì yànnà bẹ̀ wọ́n.
Mọ́rìnsọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ́rìnsọ́lá ọmọge, yàrá ro ọ̀la o. Mọ́rìnsọ́lá ọmọge, ojú tó pawó ọmọge. Mọ́rìnsọ́lá ọmọge, yàrá ro ọ̀la o. Ndéga. Mọ́rìnsọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Ọmọge. Mọ́rìnsọ́lá ọmọge, yàrá ro ọ̀la. Mọ́rìnsọ́lá. Mọ́rìnsọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge.
Aya mi,
Mọ́rìnsọ́lá ọmọge, yàrá ro ọ̀la o.
aya mi tó sú ọ. Èkó ọ̀la alábàákú ẹ̀wẹ̀ ni rẹ̀.
Alega,
Èkó alábàákú ẹ̀wà wa, èkó alábàákú ẹ̀wà wa.
alega, alega,
Ọmọ gbé báyìí.
alega, alega ro.
Ẹ jẹ́ mọ́ wọ ẹ̀yìn rẹ lọ.
Ọmọrìnsọ́lá,
Jẹ́ ìjowó n tí èèyàn bá fẹ́ ó sọnù lọ́wọ́ rẹ̀ yóò jowú rẹ̀ ni.
Ọmọrìnsọ́lá, ojú tó sọ̀rọ̀ ọmọge.
Èmi Alhaji Quadri, a ní tẹ́nìkan ò ní.
Gbogbo ara ń sọ̀rọ̀ pẹ̀lú. Mọ́rìnsọ́lá o, ṣe pẹ̀lẹ́ o.
Ìwọ náà mọ̀ pé gbogbo nǹkan ni mo ní, àfi tẹ́nìkan ò tún ní. Gbé kínní ilẹ̀ wá fún mi kínní mi.
Ilẹ̀ ń yọ̀ mo wí fún
Ah, Alhaji.
Ìjọba ń gbé ọmọ kò mo fẹ́ràn rẹ̀ bíi
ọ, Mọ́rìn.
Ah,
come on, come, come.
Àní ilẹ̀ ń yọ̀ nílé ayé.
ọjọ́ 3 mo fi wà pẹ̀lú yín, síbẹ̀síbẹ̀ ẹ wà ó pẹ̀lú nǹkan tí mo ṣe fún yín.
Ọlọ́dún kan ló kù báyìí.
Sàdíyà kíyà díyà
Ah,
Ọlọ́dún kan.
díwé. Zàbíyá. Wọ́n ní kó rọra ṣe nìyẹn o.
Ayé mi, ayé mi, ayé mi, àfi sùúrù.
Zàngíyà Mọ́rìnsọ́lá ọmọge.
Tó o bá tí ìbejì bá ti dúró, wọ́n sọ̀rọ̀ ọkọ̀ tó o fẹ́. Ọkọ̀ tó o bá fẹ́ wọ́n rà fún ọ.
Mọ́rìnsọ́lá yàrá ro ọ̀la.
Èmi mọ̀ ní, èmi Alhaji Quadri, a ní tẹ́nìkan ò ní.
Mọ́rìnsọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge.
Ayé.
Mọ́rìnsọ́lá ọmọge, yàrá ro ọ̀la o.
Béèrè dẹ́rẹ́bà wá bá bẹ́ẹ̀.
Ó gbàgbé pé ara ló fa àbọ̀ sí o. Mọ́rìnsọ́lá. Àbò lórí méjì ni o. Ṣòláyé méjì ni.
So fúnjọ́ 3 tí mi fi wá ṣọ́ọ̀bù, kò ní nǹkan tẹ̀ tà rárá.
Bẹ́ẹ̀ni mà, àwọn ọjà tata ni mo fi list ẹ̀ sí bíbáyìí fún yín.
Fún odidi ọjọ́ 3.
Bẹ́ẹ̀ni mà, ẹ lè go through ẹ̀ dáadáa kẹ́ fi rí àwọn nǹkan tí mo kọ síbẹ̀.
Ọ̀gá, kí ló dé kò sọ́jà ni? Ó rìn kiri.
Iye nǹkan tata nìyẹn.
Alright, kò sí wàhálà ṣá, tó bá ti lọ màá tún cross check.
Even though gan ẹ lè confirm pẹ̀lú owó tí mo send sí yín láti fi mọ iye tí feed oil jẹ́ mà. A ná iye kankan nínú ara nǹkan kan jáde.
Okay, kò sí wàhálà. Alright, màá cross check later.
Ẹ ṣé mà.
So, kí ni ìwọ sọ?
Gbogbo fíbà tí ẹni kì í ra jẹ́ fà mo ti ra mẹ́rin torí àsìkò tá a wáyé nǹkan wọ́n. Mẹ́rin yẹn dẹ̀ sì lè ṣiṣẹ́ tí mo fẹ́ ṣe. So, òun mo kàn rí ra mẹ́rin.
Kí ló dé tí máa fi ra mẹ́rin? Ṣé o ní nǹkan wọn? Ṣé owó ẹ̀ ló fẹ́ fi ra nǹkan ni? Ṣé owó mi ló fẹ́ lò? Mo ní kó ra six slippers, ó jẹ́ lọ ra mélòó, lọ ra mẹ́rin.
Ẹ má bínú. Mi ò mọ̀ pé ó affect account wa ṣe. Ẹ má bínú.
Ṣé bí owó mi ni kò ṣáà ṣe owó ẹ̀ tó bá ti rà? Anyways, kò sí wàhálà. Ẹ ṣé. So kò sí wàhálà ṣá, èmi náà wá ṣọ́ọ̀bù lọ́la.
Ẹ ṣé.
Alright, kò sí wàhálà.
Ẹ ṣé mà, ó dàbọ̀ mà.
Ẹ ṣé gan.
Yes.
Báwo ni? Ṣé wàá pa?
Ọ̀rọ̀ ayé tèmi ń sìn.
Bó rí pé mo busy, mo attend house stylist nísinsìnyí.
Ojú mi ò kún fọ́mọ rẹ̀.
So,
But kí ló ṣẹlẹ̀? Mo ti ń pè láì for the past 3 days, so gbágo.
mo busy ni, wọ́n náà wọlé ìsọyìn pé mo busy.
Yeah, no, you've always been busy. But out of your busy schedule, you still create time for me and get in touch. Ó ṣe wá do ní rántó tá àti ẹ̀gbúrú ẹ̀ tá àrí break like ara wa yìí.
Anyways, for now, mo busy torí ẹ̀ mi fi lè pick call ẹ̀.
Ẹ mi ò jiyàn kó busy, but you just disappeared on my radar. We no longer work on the same frequency. Ṣé wọ́n tí mo mọ̀ tẹ́lẹ̀ kọ́ ni?
Jọ ọjọ́ 3. Mákindé, ṣé o ti ń ṣọ́yàn ẹsẹ̀ mi ni?
Mi ò ní ìdàtí sọ̀rọ̀ ẹ̀. Ìsúnmọ́sókè dègbé tẹ̀gà. Ó ti change.
Hey.
You've changed.
But ìgbà tó wọlé ìsọyìn pé mo ń busy, ó yẹ kó mọ̀ pé mo ń busy ló jẹ́ kí n má lè attend sí calls ẹ̀.
O ṣáà sọ fẹ́ sọ busy busy dorin.
Mi ò lóò busy, bó ṣe máa ń busy náà tẹ́lẹ̀ tó dẹ̀ máa ní time fún mi rè. In fact, èmi àti ẹjọ́ máa ń take stock papọ̀. So why all of a sudden? Ṣé mo ṣe ẹ́ ni?
Ó ṣẹ̀ mí o, but mo busy ló fà.
So nǹkan tó ń sọ sí ni pé mi ò ní right àti ẹ̀ ti sọ pé okay.
Mi ì sọ pé ò ní right over me, but mo ń sọ fún ẹni pé wàá minimize bó ṣe ń ṣọ́ mi because ó mọ̀ pé mo busy.
Okay, mo ti over love ló ń sọ fún mi.
Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀.
Ọmọrìnsọ́lá, irú ìrìn jàtijàti, rédèrèdè, ìrìn ọmọ ṣá wo lórí for the past 3 days tí mo wà káàkiri? Mo máa ń wá ọmọ ìkiri màá ní. Fọjọ́ 3, mo ń wá ẹ káàkiri. Ó yá, mo bẹ̀rẹ̀ sí ní pé nọ́mbà ẹ̀, ó ring ring ò gbé. Nígbà tó yá, nọ́mbà ẹ̀ ò ring mọ́.
Ah, àǹtí mi, kò lè yé mi.
Kò lè yé mi. Ó dà o, bí kò bá lè yé mi, ṣé kò tún lè yé Mákindé ọkọ ẹ̀? Torí pé òun náà pè é pè é pè é pè é títí tí òbí kọlẹ̀.
Àǹtí, ṣé rí ọjọ́ yẹn tó máa fi wọlé, ó ti mu tí yó. Níṣe ni gbogbo ẹnu ẹ kàn ń fún ọtí ni, àfi bí pé ó mu poison.
Ah, òwe tí mo mu ju poison lọ. Àǹtí mi, ṣé bá Aláàjì ni? Aláàjì ló gbé mi jáde. Aláàjì Kadri, ṣoṣàmọ̀ ó mọ wọn náà. Àwọn ló gbé mi jáde fọjọ́ 3 o.
Aláàjì. Ṣé kì í ṣe Aláàjì tó níyàwó ẹ̀ ń pè ẹ́, ó ń ṣépè fún ẹ lórí fóònù?
Àǹtí, ẹ má yọra yín lẹ́nu. Ṣé rí kíyàwó Aláàjì kó dúró síbí báyìí, kọjọ máa wúra wọn, kó wá di àfọ̀ṣẹ́mú, kó máa ṣépè fún, kò ní fi Aláàjì lẹ̀. Kò kí ń gbọ́ràn. Mi ìṣẹ̀ṣẹ̀ máa bá a sọ, fi Aláàjì ìlọ́rùn sílẹ̀, ò ní gbọ́ mi.
Ṣé wọ́n ló ń sọ̀rọ̀ báyìí? Ṣùgbọ́n àyíká Aláàjì yẹn gangan létí ẹ̀ mẹ́ṣin mi ni tí mo fi ń gbowó tí mò ń fún yín náà.
Ojú tó sọ̀rọ̀ ọmọge. Gbogbo ara ń sọ̀rọ̀ pẹ̀lú.
Ṣé ti rí?
Sure, okay. Ẹ wá, èmi kọ́ mo máa sọ pé yóò wá okay.
Mọ́rìnsọ́lá o.
Ẹ jẹ́ kí n wọ̀.
Sweetie mi ló máa sọ. Do you like it this way?
Yeah, ó ti wà okay, yeah. Ẹ má fọwọ́ kàn mọ́, ẹ má touch ẹ.
Ṣé kí bíbá ẹ wá lóde?
No, ó wà okay báyìí.
Bó ṣe fẹ́ nǹkan nìyẹn o. Bó bá ṣe fẹ́ ni. Ó ṣe fún mi brush yẹn gan.
Ẹ náà máa ń sọ.
You like it?
Yeah.
Ooh, I look good?
Very good.
Thank you, darling. Yeah.
Èmi náà ti ṣetán ni o.
Yeah, let's go. Oh.
Àǹtí mi.
Hello.
Ẹ wá sá o, ẹ wá wá báwo ni? Ẹ má bínú o. Mr. and Mrs. Kí lorúkọ yẹn náà? Dairo.
Sorry, ẹ má bínú, èmi ò rántí ojú yẹn. Swedish ò rántí ojú yẹn.
Not at all, no, not.
Program, kí lorúkọ program tẹ attend náà?
Àǹtí mi, ṣé mo wọ́n rí mi?
Lọ́kọláya.
Oh. Program yẹn, that's very true.
O rántí program tí mo wò ń bí báyìí yẹn, àwọn couple tí wọ́n wá.
Program wo ni? Oh, okay. Alábàjọ. Tó bá rí bọ́ yẹn play love by látẹ̀kọ̀ àǹtí mi.
Really?
Àǹtí ẹ ká sùn sọ, ẹ ká ẹ ká sùn náà.
Oh, yeah, that's true. I see.
This is such a Oh my God.
You're welcome. Ẹ pẹ̀lẹ́.
Wo, ṣọ́ra àwọn méjèèjì yìí. Oh my God. Ah, eh? Kí ni? Àwọn definition of love.
Ẹ má máa dáhùn.
Love.
All right. So, thank you very much. God bless you.
Nice to meet you again, sir.
I appreciate it. Thank you.
Nice to meet you again, ma.
Yeah.
Thanks for coming.
You're welcome.
Ẹ jọ̀ọ́, ṣé máa fún yín card mi torí mo máa like ẹ patronize wa next time.
Ah, if you patronize àbúrò mi, she's very good at what she does.
Gbogbo nǹkan tí ìyàwó mi bá ti sọ, she gives the order.
All right, so this is my card. Ẹ jọ̀ọ́, make sure pé wá next time.
Here is your money.
Okay, ẹ ṣé gan-an, mo really appreciate it.
Thank you, ma.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣé sir.
All right.
Ẹ ṣé ma.
Yeah, take care.
Oh my God.
Yeah.
Ẹ wọ́n ti fún mi lówó, ṣé èkó fún ẹ?
No, mo kàn ń béèrè ni.
Mo tó fẹ́ gbà.
Mo ní.
Àǹtí mi. Àǹtí mi.
Ó fẹ́.
Ah, báwo ló ṣe? Ẹ̀jẹ̀ pẹ́pẹ́ lẹ́yìn yá wọn púpọ̀ rẹ̀.
Ìfẹ́ ló ń lọ yẹn.
Ìfẹ́ wò.
Ìfẹ́.
Ọmọrìnsọ́lá, ojú tó ń sọ̀rọ̀ ọmọge.
Àwọn ìfẹ́ nìyẹn.
Gbogbo ara ń sọ̀rọ̀ pẹ̀lú.
Mọ́rìnsọ́lá o, ṣe pẹ̀lẹ́ o. Ilẹ̀ ń yọ̀, mo wí fún ọ, Mọ́rìn. Àní ilẹ̀ ń yọ̀ yàn o nílé ayé. Zàdíyà kíyádíyá luwé, Zàdíyà. Mo ní kó rọra ṣe nìyẹn o. Zangiya
Mọ́rìnsọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ́rìnsọ́lá ọmọge,
Mọ́rìnsọ́lá mi ọ̀wọ́n.
Mọ́rìnsọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge.
Will you marry me?
Mọ́rìnsọ́lá
Say yes, baby. Say yes.
Kí ló dé?
Will you marry me?
Òun record. So àjọmọ̀ yín méjèèjì ni ló fi tàn mí wá síbí báyìí.
It's for the greater good of us. No, no, no. Tradition demands a minimal insert.
Àwọn ọ̀rẹ́ ṣe bí èmi náà ló fẹ́ engage fi sí mi lọ́wọ́.
Mọ́rìnsọ́lá.
Ṣòrí láyé láyé ẹ̀ tó máa fi kú. Má bàa mi try nonsense mi. Ìwọ ọ̀rẹ́ burúkú ni.
Mommy, this is every woman's dream.
Bọ̀dá mi, ẹ dìde jàre, ẹ fi lè lẹ aṣẹ́wó lọmọ lè jàre.
Kò yẹ kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò yẹ. Mọ́mì, bóyá ó ń bínú.
Ẹ dìde jàre, ẹ fọmọ ilé ẹjọ́, ẹ ká máa lọ jọ.
Ó máa sọ̀rọ̀ yìí.
Ẹ sọ fún mi pé ọmọ ẹlẹ́fẹ́ lẹ́fẹ́ ká bá yín bá ẹ̀gbọ́n sẹ̀. Bọ̀dá mi, ká máa lọ jàre. Ilé ìwòsàn ọmọ gidi jàre, ọlọ́mà pèsè ìyàwó tí yín fún yín, ẹ má wọrí.
Lọ.
Irú embarrassment òṣìṣẹ́ wo lélẹ́yìí?
Ọ̀rẹ́ mi, o ní láti rí àwọn couple tí mo sọ fún ẹ pa ẹ̀yìn sí. Tó bá rí ìyàwó yẹn, wàá rí i pé ọwọ́ ìtọ́jú wà lára ẹ̀. Ọkọ yẹn, Dáìró Benson, irú ọkùnrin tí èèyàn fi ń tọrọ ọkọ nìyẹn. Ó fine, ó sì ń gbọ̀nlẹ̀.
Jọ, tí bá fẹ́ understand, ó ní Dairo Benson kọ ọkọ ẹnìkan, kò yé mi. Mú ìṣòwò òkè. Kí ló ṣẹlẹ̀? Jọ, ṣé Alhaji Kadiri tó mọ́ ni àbí Mákindé? Àbí ọmọ nǹkan tá àti ẹ̀ lè porúkọ wọn tí wọ́n lówó lọ́wọ́ tí wọ́n dẹ̀ wá òkè? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, ṣé nǹkan tí mo sọ kò lè yé? Bọ̀bọ́ yẹn, mo ló sìn gbọ̀nlẹ̀, ó fine, ó wà presentable. Ó ṣe pé ó lówó ju Alhaji Kadri lọ, má get me wrong, but ó fine. Tó wá ní kéèyàn mú ọkọ bọ́ta, wàá lè mú bọ́ta lọ.
Gbé gbogbo ẹnu ẹ̀ sọ́hùn jọ. Dídídídídí kò lè yé mi. Tábà wí lọ wí bọ̀, kò lè yé mi náà ni. Kí ló ń yé ẹ? Kí ló ń yé mi? Ó yá, ṣàlàyé fún mi. Kí ni problem ẹ ṣe?
Òun náà ni mò ń ṣàlàyé tó.
Ṣé ajá gbé placenta ẹ lọ ni? Ṣó fi ṣí ẹ ni? What exactly is your problem? Eléyìí ẹ ó dáa, kíní kan ó ṣe kí jọ ẹni tó ti níyàwó lé ló fẹ́ tẹ̀lé. Èyí tó ní tí kò níyàwó lé kò wọ́n ẹ́. Tó fẹ́ da òun ní òun, ó fẹ́ da ilé onílé rú. Kí wò débẹ̀ kó bá gbogbo ilé tó bó ṣe sọ tó ń dùn tó wà òkè, ó fẹ́ débẹ̀, ó kò fẹ́ sọ ayọ̀ òun fẹ́ sọ dìbànújẹ́.
Ọ̀rẹ́ mi, ìyàwó bọ̀bọ́ yẹn ò lè trouble, kò lè disturb mi, má worry, màá mú ẹ lọ sílé ẹ̀.
Má bọ́dà o.
Kí ló dé?
Tẹ̀lé ẹ lọ síbo, ibo ni màá ti ń gbé mo ti ń bọ̀? Àbí kí ni mò ń wá kiri?
A lọ kí wọn ni.
A lọ kí ta ni?
Mo máa ń lọ bẹ̀, mo máa lọ kí wọn, máa lọ ṣe home service fún wọn lé.
Eh?
Ẹ fún ìyàwó ẹ̀.
Home service.
Yes.
Ó sì ti bá débẹ̀.
Ah, mo máa ń lọ bẹ̀ dáadáa. Ìgbà míì mo máa ń sùn bẹ̀.
Mo máa ń sùn bẹ̀. Ìyàwó ẹ̀ dẹ̀ gbà.
Ó welcome mi.
Welcome mi.
Bẹ́ẹ̀ ni.
Má wọrí, wọ́n rí ajá ti gbé placenta ẹ̀. Ó dẹ̀ ní ọpọlọ tó fi ń ronú.
Kí là ń sọ? Kí ló ń sọ?
Dúdúdúdúdú. Ìwọ ni kó máa dá lọ síbi tó ń lọ.
Ọ̀rẹ́ mi, wàá tẹ̀lé mi débẹ̀.
Wàá ta ni.
O lọ́pṣọ̀nù, wàá tẹ̀lé mi débẹ̀. Wàá lọ rí nǹkan tí mò ń sọ. Bí family yẹn ṣe rí. Ibẹ̀ yẹn máa, in fact, bàbá yẹn máa lè take care, ó máa lè take care mi dáadáa torí ó ń tọ́jú ìyàwó ilé ẹ̀. Báwo ni màá mú ẹ débẹ̀?
Àyìndé, kí ló ṣẹlẹ̀ wọlé? Kí ló ṣe tó ń gbálẹ̀kùn bẹ́ẹ̀?
Mo rò bí ẹ ti yín àwọn kíní dẹ́ẹ̀kì lórí lálálá ni.
Ṣùgbọ́n ìwé ni.
Ilẹ̀kùn yìí jìnnà ọgbọ́n tí bá ń ṣẹlẹ̀ níta. Ẹ má bínú.
Kí ló fẹ́?
Àwọn àti tí mọ́mọ́ bá yín ṣe kíní irun, àwọn ni wọ́n béèrè yín ta tí mo jẹ̀rí tí wọ́n kó kọ wọn náà o. Ó kọ wọn fẹ́ sápá lórí. Ah! Àwọn àǹtí mọ́rìn, mọ́rìn, mọ́ní mọ́rìn sọ́lá.
By this time, ilé ti ṣú. Jẹ́ kó wọlé.
Kí wọ́n mọ̀ bọ̀.
Mo ní kó jẹ́ kó wọlé.
Wọ́n ní ẹ wọlé. Ẹ rọra. Ẹ rọra.
Ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́.
Ẹ rọra.
Ṣé wàá pa ẹkújọ́ mẹ́ta?
Ọjọ́ kan pẹ̀lú. Ẹ kalẹ́.
Ìgbà ó ti pẹ́ tí mo ti rí ṣọ́ọ̀bù wa, kí ló dé?
Kí ni jíjẹ, kí ni mímu mà?
Àyìndé, kí ló ṣe ń dúró ṣe?
Mo rò pé kí n bá yẹ entertainer wọn ni.
Kí ni jíjẹ, kí ni mímu? Back to your position.
Kí n mọ́
Àyìndé, ìta.
kí n jáde. Ẹ ra mọ̀.
Ẹ má bínú, ọ̀rẹ́ mi ń sìn bíbá yìí ni.
Ẹni ọ̀rẹ́ mi Àdùkẹ́, Àdùkẹ́ ní gba ẹ̀ dá irun.
Ẹ kálẹ́ wọn.
Ẹ kalẹ́ àti Àdùkẹ́, ṣé wàá okay?
Ọ̀rẹ́ mi yìí ló ní òun léèyàn nínú compound yìí, ó wá fẹ́ kí ẹni náà. Mo wá ní ó ti pẹ́ tí mo ti rí ní ṣọ́ọ̀bù pé kí n fi opportunity yẹn tẹ̀lé kí n lè ṣe hello sí yín. So bá ṣe wá wọnú compound yìí gan tá ti lọ ibi tá ti ń bọ̀, ó wá sọ fún mi pé òun tún mú àwọn tó ń gbénu flat yìí náà.
Oh, really?
Ọ̀rẹ́ mi kò ń ṣọ̀wọ́n.
Bọ́ sọ pé òun mọ àwọn tó ń gbé níbí báyìí, ọkọ àti ìyàwó tó ń gbé níbí báyìí.
Ẹ jọ̀ọ́, ṣé ẹnìkan ń gbé bíbá ìkẹ́ tó kó wọnú bíbá?
Yes.
Oh, definitely àwọn tó kó kúrò yẹn ni.
Ọkọ mi rí wọn lè.
Oh, kò tíì dé láti fi ṣe.
Ṣé kò sí tó pẹ́ bí six past 10?
No, bóyá iṣẹ́ náà ní ṣá. But kò ní pẹ́ dé.
Ẹ ṣọ́.
Kí ni kí fi ṣàlejò yín? Kí ni nǹkan tẹ́ máa jẹ? Kí ni nǹkan tẹ́ máa mu?
Anything.
Okay, ẹ tẹ̀ ṣe jẹ́ fún yín nǹkan tẹ́ máa mu náà. All right.
Ẹ ṣé mọ̀.
Kí ni gbogbo kàtìkàtì? Kí ni gbogbo drama tó ń pa fún mi? Kí ni gbogbo òṣì? Wáyé tó ṣe ń parọ́ mọ́ mi? Ta ni mo mọ̀ rí?
Báwo mo ṣe pàrọ̀ mọ́ ni? Ṣẹ́ṣẹ́ ni kí n mú ẹ wá sílé ọkọ mi ni? Kí wọ́n á fi ilé ọkọ mi hàn. Ọ̀rẹ́ mi, ṣòro ibi báyìí tí mo dé last bus stop mo dé. Ṣé mi ní first person máa fọ́kọ lọ́kọ ni? Ọ̀rẹ́ mi gbójú ń bẹ̀. Eléyìí, àjọ máa jẹ ẹ̀.
Ẹ kú jókòó.
Ẹ káàbọ̀. Ṣé kí n help yín?
No, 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 ẹ má worry.
Ẹ ṣé o, ẹ kú tọ́jú wa o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ kọ́kọ́ bá mi gbé epo mú wa. Ẹ ṣe.
Ọ̀rẹ́ mi, mo drink ẹ̀ náà.
Okay.
For sure. Ẹ wo, táìmù lọkọ mi máa dé báyìí.
Mi ò tẹ̀lé mi ò lè predict time tó máa dé.
Torí a ti lọ kí ẹni tóun mọ̀ tó yẹ ká máa lọlé báyìí, àmọ́ bí a máa dúró, a máa dúró nìyẹn.
Ọ̀rẹ́ mi, ṣé ò gbàgbé ibi tá a fẹ́ lọ?
Ṣé bá ti lọ bẹ̀, ṣebí ilé là ń lọ sìn báyìí?
No, the other place tá a fẹ́ lọ tó promise mi pé ó máa tẹ̀lé mi lọ.
Ọ̀rẹ́ mi, time ṣe wà di 12 ló lóun lọ síbẹ̀ yẹn.
Ah, time ti lọ, ilẹ̀ ti ṣú.
Àǹtí Àdùkẹ́, jẹ́ káwọn dúró náà.
This just past 10.
Ẹ má jẹ́ kó dúró, ẹ lè understand tó ní nǹkan tèmi àti ẹjọ́ sọ ká tó dé bíbá ẹ̀.
Ó yá, mọ̀ tí ẹ̀ mọ̀ tí ẹ̀ náà.
Mo máa mú jẹ́ ká máa lọ.
Ẹ mú ká máa lọ.
Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹun láti.
Ẹ nínú drinks yẹn.
Ẹ má bínú, ẹ má bínú. A tún máa kí lọ́jọ́ mi ká máa bá yín ṣeré. Dìde dìde mọ́.
Ẹ má bínú, ṣẹ gbọ́. Ẹ jẹ́ a máa lọ.
Má jẹ́ àpẹ́.
Ẹ kò drink yín náà.
Alájọ máa kú 17,100,000, 17.1. So bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀. Ṣe ní 17.1 yẹn tẹ máa ní sí pé ṣe láwọn tó ń roko bẹ̀, àwọn mọ́là yẹn, ẹ fún 100,000 orí ẹ̀, 100,000 orí ẹ̀, á kú 17 million. Tó bá máa fi di àárọ̀ ọ̀la, Alájí ṣe ń gbọ́ mi sà, 10 million ẹ jẹ́ kó wà àkáǹtì mi láàárọ̀ ọ̀la. 10 million ẹ lè máa kọ́kọ́ fi sí àkáǹtì. Tó bá máa di àárọ̀ ọ̀túnla, ẹ máa mú 7 million sí àkáǹtì mi again. Èmi àti ìmàjọ dé bank tẹ́ ẹ̀ bá lè dá lọ. So by then everything máa settle. So ìyàwó ilẹ̀ tó kù yẹn, tinú ra yẹn la máa face. So nínú 17 million tó ti wà àkáǹtì mi yẹn sí, màá fẹ́ yín ní ẹ máa láyẹ̀ pẹ̀.
Ẹ
Mọ́gàjì,
Aláàjì,
yẹ mọ́gàjì.
mọ́gàjì,
Bó ṣe ní ẹ̀ náà ni àárọ̀ ọ̀la náà ni.
ẹ mo dá yín lọ, Aláàjì.
Àárọ̀ ọ̀la nǹkan tó fẹ́ sọ ni.
mọ́gàjì,
Sà,
Àárọ̀ ọ̀la.
bó ti wí tiẹ̀ tán, ẹ ń ṣe sùúrù.
Bẹ́ẹ̀ sà. Àárọ̀ ọ̀la.
Mọ́gàjì,
sà, Aláàjì, mo dá yín lọ.
ìgbà alẹ́ yóò túbọ̀ mọ́ lékún
Amina, amina, amina.
bẹ́ẹ̀ làwọn yóò mú ọmọ lékún.
Ó ti gbọ́.
Ẹ wà ní ṣiṣẹ́ ṣe.
Àmín, àmín.
Ẹ̀yin mọ́gàjì, níbi tá a bá dé yìí báyìí ní í ṣe nǹkan mi kò yí padà láti jọta láyé ti dáyé. Ẹ má gbọ́ o, wọn ò ní tún sọ o.
Mo ń gbọ́ yín.
Ẹ̀yin o, ẹni 17 million 100,000
Million 100,000.
Bẹ́ẹ̀ni,
So wọ́n bá gbẹ́ máa pín nìyẹn 110 7.
lówó tó wà ní àbí.
bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni Aláàjì 100
Ẹ yọ 500,000
nínú 17 million.
sínú 17 million 100.
Ẹ̀ẹ́dọ́ ṣẹ̀dá ìjọba
Ẹ dákun, ẹ má bínú. Bẹ́ẹ̀ bá ti wá yọ, ẹ mọ àwọn ọmọ tí wọ́n máa dúró lóko òun,
àwọn mọ́lá yẹn.
wọ́n máa ń ro gbogbo obìnrin.
àwọn tí wọ́n ń ṣàmójútó ọbẹ̀
Ẹ̀ àtàwọn ọlọ́dẹ tó máa ń jókòó síta yẹn.
àtàwọn haúsá wọn.
Bẹ́ẹ̀ ni Aláàjì.
Bí n bá fojú inú kà wọ́n, wọ́n máa lọ bíi mẹ́fà.
Àwọn jù bẹ́ẹ̀ lọ tó tábà fi ta orídìí sí i.
Mẹ́fà ni wọ́n. Èmi mò ń sọ fún yín o, mọ́gàjì, ó sì yé yín.
Ah, ó yé mi, ó yé mi, ó yé mi, Aláàjì.
Muyideen Taoridi bàbá àtọ̀.
Àlọ́ tó ò ṣe èrè, ó ṣe sùúrù fún mi.
Okay sir.
Èmi mo nílé mi, èmi lọ́lọ́run sì jogún ilẹ̀ fún.
Bẹ́ẹ̀ sir.
Mo jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá mi ni.
Yes sir. I know sir.
Bọ́ọ̀bà talẹ̀ talẹ̀ fámìlì bàbá ẹ lọ.
We don't have sir.
Ẹ ní wá sí mi ẹnu ẹ.
Yes sir. All right sir.
Ẹ̀yin bẹ́yìn bá ti bá mi ṣe ìyún báwọn, ẹ wà á tó bá ti wá dílé òrọ̀ lọ, ẹ gbà bá ń kú lọ.
Okay.
Ẹ bá ti ń lọ pè mí lórí aago. Bí mo rí bá ti ní kí wọ́n pè wọ́n á pè mọ́níjà yọ pàdé.
Ọ̀dọ̀ Àyùbá.
Kí n sọ sí àkáǹtì mọ́
Ọ̀ ní kẹ́ ẹ bẹ̀rẹ̀.
Ẹ̀yin àkáǹtì mi,
ní kí n sọ sí,
èmi Alhaji Kadiri ọmọ onílẹ̀, ẹ̀sán sàkáǹtì èmi.
kí n má sọ sí àkáǹtì Mr. Lọ́wọ́.
Ṣé nǹkan ọmọ ṣe yín? Mo ṣàdúrà lọ rẹbẹrẹ fún mi, mo ní nǹkan ò ní ṣe yín, ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àmì, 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 àmì.
Olórí burúkú tẹ̀ ń wò yìí o, dẹ́pọ́sìtì tí wọ́n kọ́kọ́ fi lẹ̀ nínú owó ₦1 million, wèrè ló gbà ó.
A fi ṣoògùn ni torí àwọn ọmọ onílẹ̀ àwọn ajagunbalẹ̀ ajagunta a fi ṣoògùn ni kọ́ má lè gbalẹ̀ ní Aláàjì.
Ilẹ̀ bàbá tèmi. Èmi bá mi gbà bá mi ń bẹ láyé, kò fi gbogbo ọwọ́ mẹ́rẹ̀ wá jẹun.
Mi lọ́wọ́ mẹ́wàá.
Ó jàjẹsẹ́kù ni, ó sì ní sàárà.
Mi náà máa ń ṣẹ́kù ní
Àmọ́ ṣe rí wèrè tí ń tẹ̀lé mi, kọ́lọ̀ wọn ṣàánú rẹ o.
fi ṣoògùn ni wọ́n ṣoògùn sílẹ̀ gan.
Ó ti yé yín, oògùn kí bàbá rẹ̀ má bàa kú kó tún kú nù sàárè wèrè lọ́ọ́ fi ṣe, kì í ṣèmi ọ̀lẹ́ tí ọba ń jà sílẹ̀.
Wọ́n ta.
Téèyàn bá ṣe wèrè, wèrè ó ṣe sójà ni wọ́n pè kó wá kó.
Ṣẹ́ni ti sọ́jà yẹn tí Aláàjì bá ń sọ̀rọ̀ lọ́ba yìí mo máa sọ̀rọ̀ tẹ̀lé tó bá ṣe wẹ̀ lórí ilẹ̀ yẹn sọ́jà máa Aláàjì sá.
Alọ́ alọ́ ṣe sùúrù fún mi.
Ok sá.
Mọ́gàjì, láti wá fún àwọn ọmọ yìí lówó òun.
Ẹ mo ń gbádùn yín sà.
Ọ̀rọ̀ tí mò ń sọ lọ lórí wèrè yìí, ṣe mọ̀ wípé ó túbù ṣe gàdà láàárín kan, ó tún lọ rèé bá wọn kọ́sítọ́mà wa wọn pé kí wọ́n wá mú 500,000 wá, kálájì mọ́ bá a lọ talẹ̀ ìfẹ́ lómi o.
Ẹ mo fi sí ibi kan.
Ó ní pẹ́pẹ́ fúrú kan ṣàlájì, kálájì wà ní hospital, alájì bàbá tiẹ̀ ní ó wà lọ́sibítù.
Ìgbà tálájì lọ fún bíi ijọ́ mélòó kan táàrí wọn ni tálájì lọ bóbìnrin lọ ní Aláàjì rẹ̀ sick so Aláàjì rẹ̀ wà lé.
Ṣé àmọ̀ kọ́ lórí ibú ni báwọn ìyàwó mi bá wà nù ilé bí ó sì máa pariwo pé mo bóbi lọ. Ṣé àmọ̀ kọ́ tó ti yá wèrè?
Kò sóòótọ́ ni
Bí ọba yá wèrè kò ní máa ṣe tí ń ṣe pẹ̀lú mọ́gàjì.
Ẹ ní sùúrù. Ẹ mo ń gbádùn yín, mo ń gbádùn yín sà.
Mọ́gàjì, nǹkan ò ní ṣe yín.
Àmì sà, àmì sà, àmì sà.
Nǹkan tí èèyàn bá ti wà láyé tó bá fẹ́ràn owó jù, owó ni ó padà pa. Mọ́gàjì, ẹ mọ̀ tẹ́ ṣe fún mi, ẹ bá ń san owó lọ́la, ẹ bá ti bá ń san ṣíkì náà yòókù tán.
Mo ń dáhùn. Okay.
16.6 million kan sọ sọ́dọ̀ tí point six hundred sixteen 16,600,000 ló di 16.6.
16.6 hundred thousand Ẹ bá ń san sàkáǹtì mi.
Okay. Okay, sir.
Bẹ́ẹ̀ bá ti wá san sàkáǹtì mi, ẹni ẹ jẹun.
Ah, mo ti ya itri, mo ti jẹun, mo ti jẹun.
Kò tí ẹsẹ̀ tó máa dáná fún wa, kò tí ẹsẹ̀ tó máa dáná fún wa, ẹ wá máa lọ.
Àmì sá lọ, but mo máa ń ṣe yín dáadáa náà.
Bọ̀dá Mọ́gàjì, Bọ̀dá Mọ́gàjì, ẹ dìde náà.
Ẹ̀mí ìbàlẹ̀ ń lè.
Àti ẹ̀tí lẹ́lòmí.
Ah, irọ́ ẹ bá lẹ́ lómi o. Ẹ mo máa ń ṣe yín dáadáa náà.
Ẹ jẹ́ ẹjọ́ yín gbọ́, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ó dà, Aláàjì. Ó dìgbà kan sà.
Èèyàn yìí, nǹkan ò ní ṣe ọ́, nǹkan ò
Yes sir. Àmì sà.
Àárọ̀ la 90 million wọ́n tó bá ní ₦1 tí ń ta.
ní ṣe ọ́. Lórí ibú ń ọmọ bí mo ti rí wèrè.
Olórí burúkú yín, olórí burúkú yín tó bá ní ₦1 tí ń ta ẹ̀yin olórí burúkú gbogbo.
Yọ́mọ bá mówó mi yóò sábẹ̀ iná nàkúnà.
Alájẹ olórí burúkú yà fífú yìí. Ṣẹ́rí níbi tí Alájì bó ṣe kàkí owó ẹ̀ láti pín yẹn.
Mi mọ́ kó nǹkan sí i.
Ẹ bomi sí ẹ bomi sí Aláàjì.
Ọwọ́ ti ya wèrè ní. Kí ló dé tí mo ní sọ fún ọkọ mi lẹ̀rọ rẹ̀?
Olórí burúkú ni wọ́n.
Ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ́rìnsọ́lá ọmọge. Yàrá ro ọ̀la o. Ìyá ń lé ga, wọ́n lé ga ro. Ìyá ń lé ga o. Ìyá ń lé ga, wọ́n lé ga ro. Ọmọrìnsọ́lá. Ọmọrìnsọ́lá ojú tó sọ̀rọ̀ ọmọge. Gbogbo ara ń sọ̀rọ̀ pẹ̀lú. Mọ́rìnsọ́lá o, ṣe pẹ̀lẹ́ o. Ilẹ̀ ń yọ̀, mo wí fún ọ, Mọ́rìn. Àní ilẹ̀ ń yọ̀yàn o nílé ayé. Zàdíyà kíyádíyá luwé Zàdíyà. Mo ní kó rọra ṣe nìyẹn o. Zangiya ndíyà.
Mọ́rìnsọ́lá ọmọge.
Mọ́rìn
Ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ́rìnsọ́lá ọmọge.
Ngande kadilaro hadiyamunde.
Yàrá ro ọ̀la o. Mọ́rìnsọ́lá ọmọge. Ojú tó sọ̀rọ̀ ọmọge.
Àríyá o.
Mọ́rìnsọ́lá ọmọge.
Mọ́rìnsọ́lá o.
Yàrá ro ọ̀la o.
Ó gbàgbé pé ara ló fa àbọ̀ sí o. Mọ́rìnsọ́lá.
Ẹ̀lẹ́ ó lé o.
Àbò lórí méjì ni.
Sàlámà lẹ́kùn. Nígbà ó tiẹ̀ wá sùn, ṣé bó sì wọnú yàrá lọ lọ́rẹ̀ sùn? Ó ṣe ajé àyìn tí gbogbo èèyàn àwọn abọ́ ọmọ ọ̀bọ wa. Gbogbo tó lù ẹ̀ wá náwó lé lórí ó máa kó ta fún gbogbo èèyàn. Dákun ṣe mí lóore. Ṣe mí lóore.
Oh, Alhaji.
Bóònù, àkójọ mẹ́ta.
Báwo lẹ ṣe wọlé, ta ló ṣílẹ̀kùn fún yín?
Mọ́rìnsọ́lá ń gbà mú wọnú ilé tí mo sì ṣe sàlámà lékún tí rẹ̀ ní dá mi lóhùn. Sísí nílẹ̀kùn wà mo sì wọlé. Jẹ́ ìwọ o, ó ṣe wá jẹ́ àyín lọ wá sùn títọ́ gba yàrá lọ.
Kí ló dé ìpàgọ́ mi, Alhaji?
Ńgbà mo pè ọ́ pè ọ́ náà tí aago rẹ̀ ríngì ríngì tó ò gbé. Lèmi èmi wá ní kémi wá o kí wọ́n á ṣàlàáfíà rẹ̀. Mo ti ṣe sàlámà lékún. Mo rí pé ò tilẹ̀kùn lèmi náà fi wọnú ilé.
Mo ń sùn ní, mo ń sùn, mo fi fóònù mi lẹ̀ síbẹ̀ yẹn. Ẹ bá ti máa wà, ẹ tẹ́ bá gbàtẹ́ wá wà, ẹ bá ti máa jí mi. Ẹ bá ti máa jí mi, Alhaji. Eléyìí tẹ́ ṣe yìí kò dé, ẹ bá ti máa jí mi.
Mọ́rìnsọ́lá pé bí mo tún ṣe wọ́ wáyé ọ̀dà.
Ooo, mi láì bẹ̀ ṣe jí mi, oorun tẹ́ jí mi, tẹ́ bá ṣe jí mi látọjú oorun yẹn, mi ò láìkẹ́, ẹ wá máa lọ. Ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Kémi ọmọ lọ.
Eléyìí tẹ́ dúró mọ́ mi lójú, ẹ wá máa lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ọ̀rẹ́ mi,
Mọ́rìnsọ́lá, kí ló ṣẹlẹ̀?
Bóò ni ọmọ dáadáa?
ní kàlájì máa lọ náà. Ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Aláàjì, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún ẹ? Ó yá, ní sùúrù. Kí ló ṣẹlẹ̀?
Kọ́ máa lọ.
Kí ló ṣẹlẹ̀?
Kọ́ máa lọ náà, máa ṣàlàyé fún ẹ.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi kò lè yí ẹ, wá jẹ́ kó máa lọ náà.
Wáyé tá Aláàjì ṣe máa lọ.
Ọmọ Àdùkẹ́ nǹkan ọmọ ní sí ọ.
Aláàjì, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yìn Mọ́rìnsọ́lá, èmi mo ṣe tó fi wá di mọ́ ọ lọ. N tó dérè o. Ṣé èyàn nífẹ̀ẹ́ rẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀ ni. Nígbà mo pe gbogbo aago rẹ̀ tó ríngì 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 tí ò sì gbé, mo wá wò pé èmi o kémi náà wá síbí kí wọ́n á ṣàyẹ̀wò rẹ̀ pé sálàáfíà ló wà o. N bá wọlé mọ sálámọ̀, n bá bá tó sùn bí gbogbo tí mò ń kówólé náà ló kólé lẹ̀ yìí. Dákun dìde. Wàhálà bá so. Dákun gbà mí.
Ó ń gbọ́, ó ṣàgbọ́n nǹkan tó sọ.
Wo ọ̀rẹ́ mi, kò lè yí ẹ. Ṣorí ò lè imagine ohun tí mo sùn síbẹ̀ yẹn tí mo jẹ́ ń lálàá tí Alhaji fi wọlé tó fẹ́ fi rape mi sórí ibẹ̀ yẹn.
Ah, rape ẹ̀ bíi ti Aláàjì, kò yẹ kéyìn náà try láti rape ẹ̀ náà.
Ah,
Ṣebí girlfriend yín ni ẹ̀ dẹ̀ máa mú wọlé, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe náà.
Àdùkẹ́ bí wọ́n sì ní làákàyè díẹ̀, ẹ bá mọ̀ sunrun kẹ́ ẹ kọrí ibì kan náà. Ṣé bí mo ṣe dúró yìí, mo jọ ẹni tí ó fẹ́ fipá bóbìn lò lójú rẹ̀? Ebi tí mo bá wọlé ni pé mo wá wà láfíà rẹ̀. Ó dà bí mo ṣe dúró yìí, ìmúra mi jọ, àbí ebi àfẹ́sọ́nà mi ni.
Bẹ́ẹ̀ni,
Kí ló dé tí ènìyàn já wọlé ní tí ọba gbà láàfún?
Aláàjì, ẹ má bínú, mo rí ìwọ̀n náà ó ti tó.
mo ti gbọ́, jẹ́ kó máa là Alhaji, ẹ wá máa lọ. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ ṣé, ẹ máa lọ.
Aláàjì, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kọ́kọ́ lọ náà,
Etí tí wọ́n máa jẹ̀gbá tí ni tẹ́lẹ̀ yóò bá sùn yóò dìde.
Ẹ má wulẹ̀ sọ ẹ.
Mo nífẹ̀ẹ́ ni. Tí èyí bá ṣe pé mo nífẹ̀ẹ́ rẹ̀, gbogbo àwọn àbùkù yìí ìwọ náà mọ̀ pé tó ń ṣe fún mi
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹsẹ̀ fún jàre.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó yọ lọ, ẹ má bínú, ẹ wo orí ìkúnlẹ̀ mo wà, ẹ má bínú.
ọ̀dà. Àdúgbò ẹ̀ tó ń gbé kan jẹ.
Ẹ ṣe sà, ẹ ti.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Mo rí kí ló ń ṣe báyìí? Kí ni gbogbo eléyìí náà? Why tó ṣe ń disgrace wọn bẹ́ẹ̀ yẹn?
O lè imagine àlá tí mò ń lá bẹ̀rẹ̀. Nǹkan tí mo ti ń wá láti bí how many days nísìn tí mo wá rí tó wá ṣẹlẹ̀ tèmi àti bọ̀bọ́ yẹn tajà ń rò máa tajà ń lọ́mọ́ra wa tó bá bí bọ̀bọ́ yẹn ṣe fọwọ́ kàn mí. Ah! Ọ̀rẹ́ mi kò lè yí ẹ. Ah! In fact, ah! Gbogbo ara ó dùn mí padà jíjí mi lójú oorun yẹn. Ó dùn mí, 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 ó dùn mí. Aláàjì kan bàjẹ́. Ah! Kí ló dé? Mo wà okay.
Ṣó sick ni? Ṣó wà okay? Ṣó lògùn ẹ? Ó ti ya wèrè.
Ọ̀rẹ́ mi, mo wà okay. Wà okay.
Òun sùn, òun lálàá fádà ìró ni.
Eh? Dáìró Benson.
Ó wá ní pé torí ẹ̀ ló ṣe ń disgrace Aláàjì. Ọkọ lọ́kọ. Kò tí ìṣẹ̀lẹ̀ in reality ló fi ń ṣe bí wèrè báyìí. Tó bá padà ṣẹlẹ̀ báyìí kan.
Ọ̀rẹ́ mi, ó máa padà di reality. Bẹ́ẹ̀ni, eléyìí tí mo like, ó máa come to pass. Hello, Mrs. Dairo. Ọ̀rọ̀ ìjọ kan pẹ̀lú o. Okay. Ah, mo rò pé bí àṣẹ yín ni. Ìgbà tá a rí ní ṣọ́ọ̀bù wa, ó jẹ́ kí n ní kémi náà pè yín, kí n bẹ̀ yín wò. Okay ma, okay ma, kò sí. All right, okay, ó ti yé mi. Okay, okay, okay. Àwọn dádì náà ńkọ́? Okay, okay. Tán bá ti dé, ẹni mo bèrè wọn. Okay, kò sí wàhálà. Okay, ọ̀la yẹn mi náà máa wá sádùúgbò yín. Mo lè stop by kí n ṣe hello sí yín. Okay ma. Ẹ máa wá. Okay ma. Ẹ má gbàgbé láti kí àwọn dádì tẹ́ bá dé o. Wípé mo bèrè wọn. Alright. Ẹ ṣé ma, kò sí wàhálà. Alright, kẹ́ ní nice day. Ó dàárọ̀. Ìyẹn pé torí ọkọ lọ fún pè mí. Ọkọ ẹ̀ ọkọ wa very soon ọkọ àwọn méjèèjì ló máa jẹ́. Nǹkan tó dáa kò sí fẹ́ nìkan.
Ẹ tí lóyà ní káwọn jọ Monday.
Àlọ́ wọn jọ lẹ́nu kékeré ni.
Kò ń ṣe torí kankan torí bẹ́ẹ̀ ṣe máa pín ní òkè àwọn ìdí yóò máa tán. Kẹ́yìn má bàa bàjẹ́ ni.
Ẹ̀yin bá bẹ́ẹ̀ fẹ́ bàjẹ́. Bí kí ló dé? Ìwọ lọ́ba tó gùn mí ni. Sọ fẹ́ pa mí ni. Kí ló dé gan? A ní ó ṣe sùúrù fa. Ẹ̀yin Àbákẹ́, dákun aya mi wá.
Ṣé kò àbí?
Wá dà.
Aláàjì gan-an.
Aya mi.
Ṣé mo ti sọ fún
Sáàdì òye ọ. Máa lọ nílé lọ bọ́ ọmọbìnrin. Bá mójútó ń jẹ mi. Dákun, dákun. Ọ padà gbọ́. Tó bá kèmí, bó kèmí rẹ.
Wọ́n máa sọ fún yín ìjọ Monday là ń lọ. Tá bá lọ ìjọ Monday.
Ee, ee, sọ tó fẹ́ sọ kankan. Ẹ̀yìn láti wọn náà mọ̀.
Bọ́sítà bọ́sítà
Ẹ ń bá rí tọ́jú ẹ̀ tún wọn ní mọ̀ pé bó kèmí àti ẹnu ló lè dábàá.
ó ti mú wèrè yóò ní. Aláàjì, ọ̀rọ̀ wíìlì yìí.
Mo gbọ́. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ mọ̀ pé lọ́ọ̀yà yìí nígbà tá a ṣe meeting last year, kí wá sáìn fọ́ọ̀mù wíìlì tẹ̀ ti kọ. Ẹ mọ̀ pé ìyàwó márùn-ún tẹ́lẹ̀, ẹ̀rẹ̀ tí bá lọ́ọ̀yà sọ pé ó máa di mẹ́fà tí Mọ́nìsọ́lá tó kún yẹn. Máa wọ́n bí ilé tẹ máa fẹ́ fún Mọ́nìsọ́lá pé tẹ máa gé ìwé nìyẹn.
Ah!
Ṣé Mọ́nìsọ́lá máa lè mọ̀ nǹkan tó máa gbà?
Àlọ́ àlọ́ wọn kó gbogbo ẹ̀sìn lórí. Kí láǹfààní pé mo ní pa irú pa rádáadáa ló fẹ́ mọ̀ sí i. Àlọ́ ṣe sùúrù. N tí mò ń wíre o. Sórí ọ̀dà bó o ṣe rán mi létí ọ̀rọ̀ Mọ́rìnsọ́lá, ọ̀rọ̀ rẹ̀ ti ní kélẹ̀.
Ah, why?
Ewu ń gbẹ̀gìrì.
Why?
Ǹjẹ́ wọ́n lọ bá mi sáàfù wọn rẹ̀ ọ̀kọ̀ọ̀kan?
Sorry, sir.
Ó ti ní kélẹ̀ gì báyìí. Àbúrò mi ò yọ. Àmọ́ bó ṣe wá rán mi létí nǹkan rẹ̀ ò ní bàjẹ́. N ò tí ì ṣetán kú o. Orúkún ọdún lónìí gbẹ̀ngbẹ̀ ni. Gbogbo àwọn ìyàwó mi ní sílẹ̀ gbọ́. N ò tí ì fẹ́ tó bàbá mi. Ọmọ ìdí bàbá mi fẹ́ ni. Bàbá mi fẹ́ Wọ́n fẹ́ 12.
12.
Èmi ò wá fẹ́ lórí.
12 wives.
Bẹ́ẹ̀ni, èmi ò fẹ́ lórí 17.
Wives. No, no, Alhaji, ẹ jẹ́ pé 20. Kẹ́rà ni ọ ká mọ̀ pé ẹ ju bàbá bàbá yín lọ.
Lọ́jọ́ bá bẹ́ẹ̀ sáré kú. Ọlọ́run ṣàánú máa ní.
Ẹ rí pé lè tún fún ẹ.
Thank you very much.
Ẹ̀yin gan-an ìlà dàgbà fẹ́ dàbí yín o.
Ah,
Oh, Mr. Dairo.
ah, ẹ rọ ma.
Ẹ káàsán sá.
Ṣé wa okay?
Mo wà pàbí ẹ ṣe gan.
Thank you very much. Yes.
Ẹ rí pẹ̀lú yín náà ìfẹ́ ṣe tì mí.
Oh, yeah.
Ẹ láìpẹ́ àbí.
Oh, lovely.
Handkerchief yìí má kó bá mi.
Ah,
Sorry sir, ṣé ẹ báńkì mi ló jábọ́ sóòwò mú.
no, that's all right. That's yes, it's fine.
Ìyàwó yín kọ̀.
Oh, yeah, come on, no, hi, sweetie.
Hello baby.
How are you?
Madam, ẹ káàsán. Irun yín nice o. Ẹ ṣé gan. Kí ló wá dìde ní báyìí? Traffic.
You like my hair?
Very nice. Àwọn stylist mi dá gan bí báyìí náà, mo pẹ́ máa láì ẹni bó ti transform.
Ah, okay. Ẹ ṣé gan.
Kò sí wàhálà sir. Ẹ mú wá, ẹ má máa. Thanks for coming, sir.
You're welcome. All right.
Good seeing you both again.
Yeah.
Ẹ ṣé gan.
Thank you there.
Ẹ take care. Any nice day.
Bye-bye.
Okay, má wọ̀ jẹ́ mu dání.
Tèmi, Pablo, kí ló máa ń ṣọ̀gá yín náà? Sójú òkì ń ti ọ̀gá ni.
Kí ló ń ṣe ọ̀gá wa? Ṣé ọ̀gá tiẹ̀ kọ́ ni?
Ẹ ọ̀gá gbogbo wa ni mo understand, but kí ló máa ń ṣe wọn?
Ẹ dúró náà. Ṣé ọ̀rọ̀ gálẹ̀ méjì fẹ́ gbé sórí? Kí ló kọ sí yín bẹ́ẹ̀?
Wo nǹkan tó kàn yín òun lòun sọ. Ọ̀rọ̀ Mr. Dairo tọ́gà gbé sórí. Man tó jẹ́ pé ó máa wá síbí báyìí pẹ̀lú ìyàwó ẹ̀. Ìyàwó ilé ẹ̀ gọ́gọ́ tó jẹ́ wípé in fact the way tó ṣe máa ń ṣe, ẹ máa mọ̀ wípé wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Òun ni madam máa gbé sórí Mr. Dairo, Mr. Dairo, kíní kan sójú òkì ń ti ọ̀gá yín ni.
Bọ̀bọ̀ tiẹ̀ dúró náà, kí ni tiẹ̀ pẹ̀lú ọ̀gá? Kí ni tiẹ̀? Kí ni èwo ni pé ọ̀gá ń gbélé, ọ̀gá ń gbé tọ̀hún? Ó ṣo mọ̀ bí ọ̀gá láìkẹ́ ni, ó wà ní báwo lè ṣe báyìí?
Ẹ tẹ̀ dúró náà o. Kò wá ọ̀rọ̀ yóò máa fẹ́ yé mi mọ́. Mi ò ti mọ̀ bóyá olóṣó lọ̀gá wa ń ṣe àbí aṣẹ́wó. Kátẹ̀ pàtẹ́rẹ́tì aṣẹ́wó lọ̀gá wa ń ṣe.
Wo má jẹ́ kí n tàn ẹ́, ṣòro ọ̀gá wa tó ń wò yẹn. Kọ́lọ́ má jẹ́ kó di ajáde apẹ̀rẹ̀ last last tí kò ní rọ́kọ rárá because oríṣiríṣi ọkùnrin lọ̀gá ń kó. Ẹ̀yin dẹ̀ lélẹ̀ ẹ̀ lè bọ́gà sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń bá wọn ṣiṣẹ́. Èèyàn burúkú ni yín o.
Ìbùkún ni wàá bí.
Èèyàn burúkú ni yín.
Ẹ tiẹ̀ dúró náà, kí ni bísíǹsì pẹ̀lú ọ̀gá ń gbọ́ ọkùnrin àbí ń ṣe ní? Ẹ jẹ́ kó ga jọ wá bá ń bí báyìí. Ẹ má wọlé kẹ́ lọ bẹ̀.
Wo èyí tó jẹ́ business ti tèmi, òun ni mò ń ṣe yìí o.
Ẹ èwo ló ń ṣe?
Ẹ bọ́gà yín sọ̀rọ̀ o.
Tiẹ̀ dúró náà. Èwo ń tiẹ̀ tó ń ṣáìdì ọ̀gá? Ṣọ́gà ń ṣe ìwọ náà ni.
Ọ̀gá múṣẹ́ bad guy.
Ọmọ ní sọlá, ojú tó ń sọ̀rọ̀ ọmọge.
Mr. Dairo.
Gbogbo ara ń sọ̀rọ̀ pẹ̀lú.
Ẹ̀yin sùúrù, ṣé yóò kí ń nífẹ̀ẹ́ yẹn ni mo nífẹ̀ẹ́ yín? Mo ti sọ fún yín pé kájọ máa fẹ́ra wa. Alátijọ́ ọjọ́ àkọ́kọ́ tí mo set ojú mi sí yín báyìí. Hello, Mr. Dairo. Oh, mo kàn fẹ́ kí màá tí yín máa wọlé jáde. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Mr. Dairo, mo sọ fún yín mo látijọ́ tí mo ti rí yín nígbà àkọ́kọ́ ni mo ti ń fẹ́ yín. Kí ló tẹ̀ ń ṣe yan bí ọkà náà? Ayé ń ṣe bẹ́ni tí ò mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ má bínú sẹ́, mi ò mọ̀. Lẹ́yìn tí mo pè tán tíyàwó yín gbé ni mo cut call mi ì mọ̀ pé ìyàwó yín ló wà pẹ̀lú fóònù yín. Ẹ má bínú àná, ẹ gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ẹ jẹ́ ká sọ ti sìn. Má cut call mi. Màá tún pè ẹ́ padà. Mr. Dairo.
Auntie,
Májẹ̀mú, báwo ni?
well, okay, you know.
Ọjọ́ mẹ́ta kò ṣe.
Ọjọ́ mẹ́ta iṣẹ́ nìyẹn. Family nǹkan mọ́. Mo ti rí kojú yín dán.
Ojú wà ní dọ́pọ̀lọpọ̀ gbogbo wàhálà yìí.
Àdúpẹ́ fọlọ́.
Anyway, nǹkan tí mo ní kò ṣiṣẹ́ lórí ẹ̀mí ò rò kò ṣe.
Àǹtí, mo ṣiṣẹ́ lé lórí o.
Are you sure?
Bẹ́ẹ̀ ni, but ó dàbí ẹni pé Mọ́rìnsọ́lá ò ṣetán. Kò ready at all. Gbogbo bí mo ṣe ń gbìyànjú lórí ọ̀rẹ́, ọ̀tọ̀ ni nǹkan tó máa sọ lénìí, ọ̀tọ̀ ni nǹkan tó máa sọ lọ́la. Ó ti sún mi.
Mọ́rìnsọ́lá.
Bẹ́ẹ̀ ni àǹtí mi.
But kò ń ṣe nǹkan tí èmi àti ẹjọ́ sọ nílé yìí.
Àǹtí, ẹ wò, kò sí nǹkan tí mi bá sọ fún yín, ṣáà mo ṣe nífẹ̀ẹ́ bọ́ kò gbọ́. Òbí dandan kó ṣe tipátipá, àbí?
Anyway, ṣé wàá ní kó wá rí mi?
Àǹtí, màá ní kó wá rí yín, Ọlọ́run jẹ́ ó gbọ́.
Ṣèbí mi ni ìwọ pé kò ní èmi mo ní kó wá rí mi.
Ẹ kó máa ń gbọ́rọ̀. Mo máa sọ fún un tó bá ṣàgbọ́ sí mi lẹ́nu inú mi dùn, àǹtí mi.
Ṣé kó wá rí mi? Wọ́n ní kò ṣe ní gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Mọ́rìnsọ́lá, kí ni problem ẹ náà? Kí ni tó ń disturb mi pẹ̀lú calls? Ah, mo ti sọ fún ẹ, mi ò kí ń ṣe rẹ̀. I'm married. Ó dẹ̀ mọ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní harass mi káàkiri. Ṣé dandan ni wọ́n fi ń ṣe ni? Tọkùnrin bá ti politely sọ fún obìnrin pé òun ò ní interest, jẹ́ kóbìnrin yẹn jókòó ara ẹ̀ jẹ́. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní disturb mi, ó bẹ̀rẹ̀ sí ní disturb mi. Ah, kí ló dé? O ò lójú tì mí. Look, mo wá bíbẹ̀ láti wá wọ̀ ẹ̀. Má pè mí mọ́. Má bá mi sọ anything mọ́. And I need you to promise me pé o máa stop òní ṣe rẹ̀ mọ́. That's why I'm here.
Ẹ jẹ́ ká máa fura wò.
No, for God's sake, I'm not going to sleep.
Gbogbo ènìyàn kọ́ là ń jẹ́ kó.
Yes, who's there?
Ah, èmi ni Mọ́rìnsọ́lá.
Ah, ẹ wọlé.
Ẹ káàsán sá.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Àlejò ńlá làgbà yìí.
Ah, ẹ má bínú jàre, mo ń kọjá lọ ládùúgbò yín ni. So mo wá rí security yín ta. Ó wá sọ fún mi pé wà ní mo wá ní à ń gbáwájú ilé ọba kọjá. A má kọba. Mo fi ní kí n yà kí n kí yín. Ṣé ẹ máa ń lò? Ṣé ẹ bínú?
No, not at all.
Ẹ ṣọ́.
Ẹ káàbọ̀, mo tẹ́ ṣe fine.
It's alright.
Ẹ ṣe jàre, mo dúpẹ́. Ẹ wà okay ṣá, mo ti rí pé ẹ wà okay because mood tí mo bá yín méjèèjì mo rí pé ń bá.
That's true. All right, sir. Ẹ wo, kí ni nǹkan tẹ́ máa jẹ? Kí ni kí ó fà yín? Kí lẹ máa jẹ?
Ah, ẹ rí ọ̀rọ̀ oúnjẹ yẹn bí ń pa mi.
Kí lẹ máa mu?
Mi ì mind chicken and rice and stew.
Chicken, rice and stew. Ẹ kò sí problem. Ah,
Ah, ó ti ẹ̀
Ah, ah, no, gbogbo chicken tó wà lélẹ̀ mi ti jẹ tán.
babe. Gbogbo chicken tó wà nílẹ̀ ti jẹ tán.
Pátápátá, pátápátá. Kò sí chicken lé mọ́.
A kàn mo mean pé àwọn eléyìí tí mo ti bọ̀ ẹ̀.
Ìgbà tẹ́bí pa mí lóru, mi sọ fún ẹni mo yọ jáde, mo bọ̀, mo dín, mo dẹ̀ jẹ.
Ó wá fi jẹ gbogbo ẹ̀ tán. Mo sì ní àwọn kan nínú freezer jàre. Jẹ́ ń bọ̀ ẹ̀ lọ.
Gbogbo tó bá fẹ́ jẹ, máa rán Àyìndé kó lọ rà á, má bọ́tà ara ẹ̀ nà.
tí wọ́n bá tẹ̀ ní chicken, at least wọ́n máa rí nǹkan kan sí nínú kitchen. Ẹ jẹ́ kó bá mi dáná náà, kó dá ẹ̀rọ.
Ẹ wo, chicken tí ẹ wà, ẹ máa stop ara yín.
Chicken wà.
Yeah.
Ẹ wò, ẹ tètè bá mi gé ẹ̀ ebi ń pa mí, ebi ń pa mí.
Eh, babe, jẹ́ ń lọ. Rice, stew and chicken. Kò sí problem rẹ̀. Ah, baby.
Ẹ ṣé jàre.
Ilé ayé wo gbọ́rọ̀ mi yé.
Baby,
I'm coming, I'm busy.
are you okay?
Yeah, I'm coming.
Àmọ́ fura, ìfura lógún àgbà. Pánsá ò fura, pánsá jáná o.
You need help in the kitchen?
Not at all.
Ah, ah.
Ọ̀rẹ́ fura, mọ̀lẹ́bí fura o. Ọkọ àtìyàwó ẹ fura.
Stop it. Babe.
Anytime tó bá ti gbé máa make sure pé ó nu gbogbo oil tó wà lára ẹ̀, àjẹbẹ́ ò máa tètè bàjẹ́.
Má nu ìyá mi, mo gbàgbé.
Mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀ náà. Bá mi gbà.
Ìyá fún ìtọ́jú.
Ẹ kọ́pù
Ní kí n padà wọlé.
Sọ́lá
original.
sọ̀rọ̀ Mọ̀rìnsọ́lá ọmọge yàrá ro ọ̀la o.
O ṣe máa sọ pé ó mọ̀.
Lẹ́gà
Aṣọ́mọdé ni ẹnì, àrùn ojúlélẹ́yìn náà, ọ̀gá ti lóyún.
Límítì, ṣé ọ̀gá sọ pé àwọn lóyún ni?
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ má jẹ́ kó fi gbá mi gì lẹ́nu. Má bínú, ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ o. Ẹnu gbà gbé wọlé.
Anegaro Ọmọrìnsọ́lá, Ọmọrìnsọ́lá, ojú tó sọ̀rọ̀ ọmọge. Gbogbo ara ń sọ̀rọ̀ pẹ̀lú. Mọ́rìnsọ́lá o, ṣe pẹ̀lẹ́ o. Ilẹ̀ ń yọ̀, mo wí fún ọ, Mọ́rìn. Àní ilẹ̀ ń yọ̀
Ayé Zàdíyà kíyádíyá luwé Zàdíyà. Mo ní kó rọra ṣe nìyẹn o. Zangiya
Mọ́rísọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ́rísọ́lá ọmọge, yàrá ro ọ̀la o. Mọ́rísọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ́rísọ́lá ọmọge, yàrá ro ọ̀la o.
Mọ́rìnsọ́lá o. Ó gbàgbé pé ara ló fa àbọ̀ sí o. Mọ́rìnsọ́lá. Àbò lórí méjì ni o. Ṣòláyé méjì ni.
Ẹ káàárọ̀. Ya bá wọn gbà báyìí.
Wọ́n sùn omi. Mélòó? Ìrẹ́.
Ẹ ọgbẹ́.
Ẹkún bẹ, ẹkún bẹ jù.
Wo bí tó bá wọlé, ìwọ mò ń bá wí.
Pablo.
Ẹ̀yin súnmọ́.
Tó bá ṣẹ́yún, ẹ̀mí ẹ̀ ti lọ sàárà. Má ṣẹ́yìn inú ẹ̀, ẹ̀wọ̀n ọmọdé yìí tó ń ṣeré. Ń ṣeré eré tètè tètè ẹlẹ́múlà. So.
Pablo, kí ló ṣe é náà? Attack, attack.
Fún mi lọ́wọ́.
Ajá ni mi ó yẹ kí.
Fún mi lọ́wọ́. Fún.
Wá, kí ló ṣe é? Pablo, kí ló ṣe bàbá ìgò
Ẹ kí ló ṣe? Ó dà, ó ti lọ.
Ọlọ́run yọ, Ọlọ́run ló ní kó má dúró pẹ́ jù báyìí lọ.
Eléyìí.
Mo lè rí pé kó attack ẹ̀ ń ṣe òun sí i.
Mo ń prepare mi.
Kí ló prepare fún? Ọmọ Ọlọ́run yọ ìyá ẹ̀ ó yẹ.
Ẹ má ṣe jójó ẹlẹ́lẹ́yà dọ́dọ̀ àwa o. Ibi ẹ̀gbá mọ́ládé ní ẹjọ́ dé. Tani? Ẹ bá má ṣe jójó olófò dọ́dọ̀ àwa o. Tani? Ah! Tani ẹ? Ẹ wá mi. Ah! Ọmọ náà. Tálẹ̀ bèrè.
Nice one. Ó tiẹ̀ dá tí mo bá yín méjèèjì nílé.
Mọ́rin, ṣé kò sí?
Ayarí lọ́dọ̀ ọkọ. Sórí mi ìbá tìjà wa o. Ọkọ ẹ ni mo bá lẹ́jọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Dáìró, ìwọ ń bi mí pé kí ló ṣẹlẹ̀, kí ló dé? Mo jẹ́ ń pè ẹ́, ò gbé kọ́ mi.
For what?
Sórí ọkọ ẹ, wọ́n á pọ̀ òun smart. Èmi jẹ́ ni mo máa ń gun ẹṣin lọ báyọ̀ ńlé ni. Wọ́n ń gun ẹṣin wá bá èmi nílé. Ọkọ ẹ fún mi lóyún. Kò wá gbé kọ́ mi mọ́. O lè imagine. Ah, God.
No, baby. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Irọ́ ló ń pa mọ́ mi náà. Ó ń parọ́ mọ́ mi ni náà.
Dáìró, mi expect kò dáyàwó ẹ lóhùn. Mi expect kò sòótọ́ fún ìyàwó ẹ so easily now. Anyways, ìyàwó, as I am, I'm 3 months gone. Mo lóyún oṣù 3 fọ́kọ ẹ. Kò yé ẹ, I'm carrying his child. In fact, his son. Bí mo ṣe wà yìí.
Babe, níbo ni ìpàdé ọlọ́jà àtàsínwín?
Anyways, mi expect kọkọ ẹ tí kò jẹ́wọ́ fún ẹ so easily. I'm 3 months gone. Mo lóyún oṣù 3 fún ọkọ ẹ bó ṣe ń wò mí yìí. And sori, mi ò ní kókó kúrò lé o. Mo ní kíyàwó ẹ̀ sùn ni. This house is big enough for the both of us. Bẹ́ẹ̀ ni. Ṣó yé ẹ? So èmi ti dé o.
Hey! Padà, padà, gbẹ́sẹ̀ yẹn padà. Olóyún fọkọ tèmi.
Yes.
Kò sí big deal bẹ́ẹ̀, baby.
Ọmọ ẹ̀, ọmọkùnrin ni mo bí.
Kò sí big deal bẹ́ẹ̀. As a matter of fact, mo mọ̀ pé ìwà àtọkọ mi pẹ̀lú tí ní nǹkan pọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Jẹ́ kí n sọ fún ẹ, tẹ́ ṣe ń yọ́ sóbà yìí làwa ń yọ́ gbọ́. Kò sí nǹkan tó ń lọ lábẹ́ ọ̀run táwa ò mọ̀. Do you get? Sórí oyún tó ní yẹn, kò sí bàárẹ̀ à ń bẹ̀ o. Kò ṣe big deal. Kò disturb èmi àtọ́, kò disturb mi nílé ọkọ tèmi. Baby, don't panic. Yeah, okay. Sórí oyún kò ń ṣe àrùn, kò ń ṣe bàárẹ̀ àtọ̀. Ṣé nǹkan tó fẹ́ gangan ló ti fọ́ ẹ̀yàn? Ṣé bọ́ ọmọ ló fẹ́, ó fẹ́ lóyún? Bọ́ọ̀ lè lé mi kúrò lọ́kọ mi, baby.
O lè lé mi kúrò ní ọkọ tèmi. Ṣórí ilé ọkọ tèmi lèmi wà yìí. Kò sí mímì kan tó lè mímì. Kò sí nǹkan kan tó lè sí mi. Ṣórí nǹkan tó fẹ́ ṣe ń sin ni pé ìlú kan ló máa lọ bẹ́ẹ̀ gbalé sí, bóyá ní Ondo State, ọmọ àwọn ibi ìfọ́n bí ọ̀wọ̀ yẹn, ibi tó tọ́ sí yìí nìyẹn, ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tẹ máa dalẹ̀ onílé rí. So má worry o. Ah, no, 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 o need antenatal. Eh, shut up. O need antenatal. Family hospital, jẹ́ kó lọ sí family hospital wa. So wọ́n máa treat ẹ̀ ń bẹ̀, ṣe understand? Ọmọ ẹ̀ wọ́n máa jẹun, wọ́n máa yó dáadáa. So nísìnyí, ṣọmọ kan tó máa bá mi ṣe, ṣé ibi tó gbà wá yẹn náà ló máa gbà lọ. Dáìró ọmọ wa wá
Àbò lórí burúkú ni ẹ tó bá súnmọ́ fọ etí ẹ bá súnmọ́ mi ayé màá.
Ṣorí ilé tọkọ mi, ilé mi. You are not welcome. Baby, please step aside. Ìmọ̀ àtọkọ mi fẹ́ jáde. Dáìró, your baby. Hey!
Yes, ma'am.
Ṣiṣẹ́ ẹ̀, jó bọ́tà.
Dairo, your baby, my baby. My baby.
Ìyá pikin.
My baby.
Ìyá pikin. Ẹ wá ẹ wá! Tẹ́ ẹ fẹ́ fò kakọ̀ gani, ẹ wá mọ̀ lọ. Ẹ wá mọ̀ lọ. Ẹ wá mọ̀ lọ. Ẹ wá mọ̀ lọ, ẹ wá mọ̀ lọ, ẹ wá mọ̀ lọ. Ẹ má bínú. Ẹ wá mọ̀ lọ. Ẹ wá mọ̀ lọ. Ẹ wá mọ̀ gbàjẹ́ lẹ́nu mi oge.
Yàrá ro ọ̀la o. Mọ́rìnsọ́lá ọmọge.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ojú tó sọ̀rọ̀ ọmọ.
Àfarawé ni mo ṣe. Mo mọ̀ pé mo ṣẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run dáríjì mi. I beg you in the name of God. Wọlá ìfẹ́ tèmi àti ẹ ti ṣe ẹ̀. Mo kàn mọ̀ pé wọ́n ń ṣe, mo ní kí n bá wọn ṣe ni. You know I've never been like that before. Ọmọ yẹn náà tempt me. Ó ṣe oríṣiríṣi. I just don't understand. I beg you in the name of God, please forgive me. Baby, please. Please, Joe. Stop crying. Joe, Joe, I love you. Joe, má bínú sí. I'm sorry, darling. I'm sorry. I'm sorry. I promise never to betray you again. Please, please forgive me. Jọ̀ọ́ torí Ọlọ́run, baby mi. Please, I beg you. Please forgive me. I'm sorry, darling. I love you so much. I'm sorry. Please forgive me. Please.
Yanega, Malegaro, Yanega, Yanega, Anegaro, Ọmọrìnsọ́lá,
Ó mà ṣe ewé bẹ́ẹ̀dì ńlẹ̀, ó di ọmọ.
Ọmọrìnsọ́lá, ojú tó sọ̀rọ̀ ọmọge.
Èmi Mọ́rìnsọ́lá làwọn èèyàn wá fi máa ṣẹlẹ́yà.
Gbogbo ara ń sọ̀rọ̀ pẹ̀lú. Mọ́rìnsọ́lá o, ṣe pẹ̀lẹ́ o.
Àmọ́
Ilẹ̀ ń yọ̀, mo wí fún ọ, Mọ́rìn.
àṣekú má jẹ kòkòrò wọ́n máa fi ṣàwàdà nù ni.
Àní ilẹ̀ ń yọ̀ nílé ayé.
Èmi Mọ́rìnsọ́lá
Zàdíyà kíyádíyá luwé, Zàdíyà. Mo ní kó rọra ṣe nìyẹn o.
kò possible. Ṣebí Aláàjì wà ń bẹ̀?
Zangiya Mọ́rìnsọ́lá ọmọge. Ojú tó sọ̀rọ̀ ọmọge.
Èmi àtẹ́dẹ̀ ló ń ṣe nǹkan gbà yẹn tí kì í gbọ́dọ̀ bínú.
Mọ́rìnsọ́lá ọmọge. Yàrá ro ọ̀la o.
Omi inú mi ní kó má mu báyìí.
Mọ́rìnsọ́lá ọmọge. Ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ́rìnsọ́lá ọmọge.
Màá dà ìjọba àbọ̀mọ́lé lọ́ba.
Yàrá ro ọ̀la o. Ó gbàgbé pé ara ló fa àbọ̀ sí o.
Tẹ kọ́rù lè tẹ fẹ́ adúrú ìyàwó tẹ fẹ́ tẹ fi wọ́n sí flat kankan tí ó sùn jà ṣe ní ọmọbìnrin ó kọ̀ ṣe bó ṣe ń ṣe ni ó ń ṣe ọmọdé ni ẹ jọ̀ọ́ ẹ dáríjì.
Mọ́rìnsọ́lá. Bàbá olórí méjì ni o.
Kò sí kò tó yẹ kó ṣe kó bínú.
Ọ̀rọ̀ tó sọ tó parọ́ bí n bá fẹ́ kí ọ lẹ́yìn. Bá mi mo fi gbogbo ẹ̀ jọ. Bàbá mi wà láyé. Bá mi kọ́rú ilé ìbí mẹ́fà. Ó wá jẹ́ ojúlé méjì méjì yàrá kan, ojúlé méjì yàrá kan. Ó fi obìnrin sí gbogbo ẹ̀ ni. Kí mo wá tí ìsèwọ̀n èso tó bá mi. Ní sì ṣe jùlọ.
Tó ìwọ náà ti ń gbọ́, ó ti ń gbọ́ bẹ́ẹ̀, ó ti ń
Ó sì mọ̀ pé mo fẹ́ràn òun. Mo fẹ́ràn rẹ̀ bí ìmúmu ni. Ayọ̀ ni.
ó ń jọ.
Wọ́n sì fẹ́ yàwó lé.
Ẹ ó mọ̀, ó mọ̀.
Wọ́n mú títọ́ wọn fẹ́ yàwó lé ọ báyìí. Wọ́n fẹ́ yàwó lé ọ. Wọ́n fẹ́ yàwó lé ọ. Sójú fẹ́ tí mo fẹ́ tí mo ṣe.
Alájẹ má bínú. Gbẹ̀nu sọ́njọ́.
Àṣálí, ayé ti fẹ́ gba tápà rẹ̀ àbí?
Alájẹ má bẹ̀rẹ̀ àwọn ẹ̀mọ̀ pé ẹ̀yìn náà tẹ̀ kọ́ àwọn
Wọn ò bínú mọ́, wọn ò bínú mọ́. Mo nífẹ̀ẹ́ rẹ, mo nífẹ̀ẹ́ rẹ, ó náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ Dìde, dìde.
Dìde kó di mọ́lájì. Dìde kó di mọ́lájì. Ẹ̀kọ́ wà lórí
Mi ò bínú mọ́. Ìwọ náà mọ̀ pé mo fẹ́ràn rẹ. Mo ò bínú mọ́. Ta tún nù? Ta ni? Ta ni?
Aláàjì, èmi ni.
Ìwọ ta ni? Ẹyin.
Èmi Mọ́rìnsọ́lá.
Nígbà wá jẹ́ Mọ́rìnsọ́lá ńkọ́?
Aláàjì, mò ń pago yẹn ẹ̀gbẹ́ kọ.
Mi ò sí bẹ́ẹ̀ ni, ó ṣáà rí pé mò ń bá àwọn fámílì mi sọ̀rọ̀ lọ. Bí má sì ń bá fómílìkì mi sọ̀rọ̀ báyìí, àà, ó lè dálẹ́ kí n tó padà gbé fóònù.
Kò sí wàhálà, Aláàjì, mo fẹ́ rí yín.
Ṣé ò sí?
Kò sí.
Sọ̀ǹtọ́ ọba sọ láàrin. Borí bá ọba mú mi tẹ̀, wọ́n tún padà sọ ogun tó ọba sọ fáwọn èèyàn mi náà. Wo àwọn tó wò yìí. Àjọ ọmọ rìn ni, èmi ọ̀lọ́rẹ̀ àwọn ọ̀rẹ́ mi rè àti dẹ́rẹ́bà mi, ọmọ ìyá mi leléyìí. Kí ni àjọ máa ń rìn ni?
Aláàjì, Mọ́rìnsọ́lá ló ń bá yín sọ̀rọ̀ o.
Èmi Aláàjì Kádírì lọ́tún, Kádírì lósì. Ọmọ onílé onílé.
Ilẹ̀.
Kí ló dé kí n tiẹ̀?
Ó pọ̀ onílẹ̀.
Àbẹ́mi ni tó ń bá yín sọ̀rọ̀ ni.
Ah, ọmọ yìí ti fẹ́ gẹ̀ẹ́sì áyán o. Sọ́ọ̀ ní padà kàbùkù báyìí, ọ̀tẹ̀ o.
Àti mọ́rin ẹ̀sùn kan tẹ́fẹ́ sọ, ẹ̀sùn kan tẹ́fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí yín.
Mo ní kó sọ tó bá sọ fún mi. Sọ ń wá yín kí n mọ̀ gbọ́.
Ok, kò sí wàhálà. Ṣẹ̀rẹ̀ jẹ́ ká dúpẹ́.
Èmi kúkú wa mò ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. N ò fìgbà kan mọ́ dúpẹ́.
Eléyìí yàtọ̀, Aláàjì.
Ní kí ni?
Nǹkan tá à ń béèrè fún látijọ́ tó ti pẹ́.
Ah, kí ló dé wọ́n sọ fún ọ pé wọn ò bímọ rí ni? Kí ló ń béèrè fún?
Mo ti lóyún.
Òkú oríire.
Aláàjì.
Ayọ̀ abara tíntín. Bọ́ọ̀ bá lóyún, ẹ̀ ń lóyún ni ó bì.
Aláàjì.
Kí ni?
Mọ́rìnsọ́lá ló ń sọ̀rọ̀.
Tó bá tún fọwọ́ gbájà tó ṣe Mọ́rìnsọ́lá, wọ́n pa wọn kíní kíní kú ojú ọ̀tá o. Ta ni wọ́?
Aláàjì, èmi
Mọ́rìnsọ́lá kí n tiẹ̀. Ọ̀dà.
Èmi Mọ́rìnsọ́lá.
Alọ́ o.
Ìfẹ́ yín.
Bàbá o.
Ìgbẹ́nu rẹ sọ̀hún.
Bàbá.
Alọ́ mọ̀ gbọ́n tí mo fẹ́ sọ yìí o. Kọ́ tẹ́tí rẹ̀ lẹ́kọ̀ọ́.
Mo ń tẹ̀sà.
Mọ̀dé o, ọmọ tó ń wò yìí.
Monday.
Mo súnmọ́ kẹ́yìn ní ìsinyìí. Oyún tó ń mú níyì, ó tó oṣù mélòó?
Oṣù 3 pẹ̀lú oṣù 3 ṣá.
Oṣù 3 ló lé díẹ̀. Òòrùn ń yà. Ọmọ tó ń wò yìí alọ́. Mo súnmọ́ kẹ́yìn ní ìsinyìí, á mọ̀ rí bíi oṣù 5.
Bàbá, tí a bá ní parọ́, á tó oṣù 5 àbọ̀ torí mo wà ń bẹ̀.
Ọ̀fẹ́ sọ ló kọ ládùúgbò tó o sì mọ̀ pé gbogbo ayé ló mọ Kádírì. Kádírì lọ́tún, Kádírì lósì.
Bẹ́ẹ̀ni, Kádírì onílé onílé.
Aláàjì, Mọ́rìnsọ́lá.
Ẹ mọ́rin.
Olólùfẹ́ yín ọ̀wọ́n.
Wọ́n tó ṣe tán láti gbà ìyàwó sáwàlà lóyún.
Aláàjì, ẹ̀yin kọ́ lẹ lóyún inú ẹ̀.
Aláàjì.
Wọ́n pè wọ́n ṣe lóògùn wo lè gbà tí ẹ náà. Torí òkú ilẹ̀ ẹ̀fọ́, ó máa ń pẹ́yìn rẹ̀ ò tí ì rọ̀ ni. Ẹ̀yìn rẹ̀ sì ó sì rọ̀ dandan. Ẹ̀yìn mọ́rin, fara rẹ̀ balẹ̀. Ní èsì èèyàn burúkú. Ní sùúrù. Ní sùúrù. Sórí bọ́ bá jẹ́ pé èmi mo lóyún yìí. Sàkátà pàrà báyìí làgbà sí tọ̀.
Ẹ̀yin lẹ lóyún, kò ṣe tó bá jẹ́ pé.
Àti mọ́rin ẹ ṣe sùúrù ẹ̀.
Sọrí. Eékún lé bàbá mi.
Ìyá ọ̀ṣà ọ̀dẹ.
Ọ̀rọ̀ má jẹun ọ̀rọ̀
Ọ̀dẹ ọ̀ṣà.
Ọ̀rọ̀ tí fìtì náà ti ẹ̀dá yìí.
Ọ̀ṣà.
Bọ́ bá ti jẹ́ oyún mi ni tí ìsọ máa lè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bàbá.
Wọ́n wọlé, wọ́n kó bàbá tó
Ọ̀ṣà.
Àwọn àjọ lọ bá wọn, bàbá dọ̀tún la. Tọ́ ọ bá ti lè dá nǹkan ń kọjá. Tọ́ bá jóyún mi ni wọ́n ní sọ̀lá, mo ṣetán wọ́n gbà á.
Ọ̀ṣà.
Àmọ́ bọ́ bá jọ máa lè ní ibi tó ti dá kọjá ìbẹ̀lẹ̀ rẹ̀ jẹ̀rẹ̀ ọ̀gbẹ́ sí o.
Ẹ̀pà.
Nǹkan tẹ́ ìsìn àárín èmi àti yín ló yẹ kó jẹ́ o. Kò ń ṣe èmi, kò ń ṣe láàárín àwọn ẹbí yín báyìí o, Aláàjì.
Mi sọmọdé mọ́.
Mọ́rìnsọ́lá lè ń bá sọ̀rọ̀.
Mọ́rìnsọ́lá, kọ́mọ́dàbí ẹ pé mò ń fìyà jẹ ọ́ lójú ń sọ fún ọ pé mo ṣetán láti gbà ó tó o bá ti sọ pé tèmi ni, àmọ́ bọ́ bá dọ̀tún la wọn ò ní o padà wá. Wọ́n wà ní kí Kàsálí ọ wá gbé ọ, ọ pàdé mi, yóò gbé mọ́tò mi wá gbé ọ, ọ wá pàdé mi. Bàbá tí a dọ́dọ̀ bàbá, ọ dà kí ní táwọn yìí kọjá. Orò tí kù yàn Òṣàlẹ̀ bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀ṣà! Ọ̀ṣà! Ọ̀ṣà!
Lójú àwọn ìyàwó ilẹ̀ fífi yín Aláàjì.
Ọ̀ṣà!
Mọ̀rin kẹ́kẹ́ ni gbogbo tó ń fà yìí, sẹ́mi mo lóyún. Ṣe sùúrù àti ìwọlé.
Ẹgbẹ́ wọn jáde! Ẹgbẹ́ wọn jáde! Ẹgbẹ́ wọn jáde!
Aláàjì!
Ẹgbẹ́ wọn jáde! Ẹgbẹ́ wọn jáde!
Aláàjì!
Ẹ dákun, ẹbọn lú wèrè ta, ẹbọn lú wèrè ta.
Ẹgbẹ́ wọn jáde! Ẹgbẹ́ wọn jáde!
Yá mọ̀ lọ.
Ó mà ṣe o. Àwíwíwí, ayányányán, aṣàlọ̀ṣàlọ̀, oníwọ̀kọ́lá àbáwí.
Ìjọ rántí òwe tí mo pa fún ọjọ́ náà lọ. Mo léèyàn mẹ́ta ń jẹun lọ́wọ́. Ẹnì kìíní dáhùn, ó ní wọ́n máa ń fa bẹ́ẹ̀ yìí. Ẹnì kejì náà máa dáhùn ní àbóòrì pé wọ́n fa. Ta ni o ṣàmọ̀ pé ẹnì kẹta ló ń bá wí tó ní kì í ṣe òun. Wo èmi ò ń ṣọjọ́ ẹkún o, kò tí ì yóò sunkún rárá. Ṣé wo mọ̀ pé alákìísà tiẹ̀ tí jó lóru? Ṣé kò mọ̀ pé lẹ̀ ń bọ̀ àmọ́ bá òun ni? Ilẹ̀ bá mú bó lóru ẹ̀ ń ta gbangba, ó wá ń wẹkún mu. Èmi ò ń ṣọjọ́ ẹkún o. Wo o bá ṣọjọ́ ẹkún ẹ di ìgbà tí o bá bí oyún tó wà nù rẹ̀ yìí. Nígbà tọmọ náà bá bẹ̀rẹ̀ sí ní rìn tó tó bàbá pè, tọmọ náà wà lanu pàkà tó ń pè ìyá mi, bàbá mi ńkọ́. Tó wàá rí bàbá tó máa fi hàn ọmọ náà, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ yẹ kó o sọ ẹkún tó ń sun ẹ̀.
Ẹ bò bọ̀dá mi, kan tí kò tẹ̀ wá yé mi sí ni wípé ẹ jọ kí ló fẹ́ kún?
Ṣí ọ. Kò wá yé mi o. Ẹkún orí burúkú ti sùn kò yé mi.
Àǹtí, èmi ti ń rò nǹkan kan. Fáìlì ó ti lóyún kò dẹ̀ lè ṣe. Mo fi hàn pé bóyá tí ẹ mú bá àgbàlagbà ní and then àǹtí ẹ̀ lẹ́jẹ̀, bóyá tẹ̀yin bá tiẹ̀ bá bá Mr. Dairo sọ̀rọ̀ ní pé kó gbọ́n inú ẹ̀. À ní pé kó fẹ́ kó má fẹ́, kó bí mi ti advice ẹ, mi support ẹ kó má fẹ́, but kó kò mọ̀ pé òun ní ọmọ bí kan, kó tọ́jú ọmọ yẹn, kó gbọ́ ọmọ yẹn bí ọmọ wọn, kó mọ inú má dàbí pé kò ní ní bàbá. Ṣé o understand nǹkan tí mo sọ mà?
Èmi àbẹ́ màá gbọ́rọ̀ burúkú lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Èmi ó rántí àìmọye ìgbà tèmi àti ẹ tájọ ń bá wí.
Bẹ́ẹ̀ni.
Ṣó gbọ́? Àbí mi bẹ́ẹ̀ wí? Bọ̀dá mi, bí wọ́n ní tí ọmọ ìyá méjì tó bá wọ yàrá tó bá bára wọn sọ̀rọ̀ tó bá fẹ̀rẹ̀ jáde, bí wọ́n ní wọn bára wọn sọ̀tọ̀ rọ̀
Kò sọ́tọ̀ ọ̀rọ̀ ń bẹ, wọ́n kúrò tara wọn jẹ ni.
Ṣé tí bá ti bẹ́ẹ̀ wí a máa ń fẹ̀rẹ̀ jáde ni? Kì í ṣe tìjàtìjà, tìjọ̀gbọ̀n tìjọ̀gbọ̀n la fi máa ń sọ̀rọ̀ yìí. Àárọ̀, ọ̀sán, alẹ́, kò sígbà tí mi bọ́mọ ìwé. Màá tún máa bẹ̀ ẹ́ o. Àìmọ̀ ìgbà tí máa bẹ̀ ẹ́ o. Màá tún kúnlẹ̀ ẹsẹ̀ méjì máa bẹ̀. Bí má bàa yára ẹ jẹ́, má ṣe báyìí ilé ayé ò rí báyìí. Má ṣe báyìí ilé ayé ò rí báyìí. Ẹ kí wàá ní tèmi sí. So ní ẹni tí ìyàwó ẹ̀ ti fà á kẹ́kọ̀ọ́ rí tó ní kí òkè báyìí kó sọ ọ́ di ilẹ̀ kò possible ní kémi lọ́ba. Ẹni tó ní kó pọ̀ sókè rajà. Pé bí àbí kọ́lá rẹ́ǹtì lè fún bí àbí Òǹdó àbí kankan. Kọ́ṣà rẹ́ǹtì lè wò fẹ́ rí owó tí ẹ fẹ́ rí ní ẹ̀ látọ̀ òun fẹ́ rí sàkání òun rárá.
Ń gbọ́, kò sọ débẹ̀ fún mi.
Ẹ bòbò dàbí kó tí kò tiẹ̀ wá yé mi ní gbogbo ọ̀rọ̀ ọmọ yìí ń sìn ni pé ẹ jọ kí ló fà gbé gan-an.
Ẹ Mọ́rì, o ti délẹ̀ báyìí. Mo bẹ́ẹ̀ sọ títí títí. In fact, àǹtí jẹ́ witness mi. Òní dádì sọ pé mi kì í bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ bẹ́ẹ̀ sọ títí. Níṣẹ́ ló tún mú mi lọ sọ́dọ̀ máa yẹn tó ní ẹ̀ kí wá lọ wo ilé ọkọ òun o. Òun ti rí ibi tó máa ṣó ti rí pé o ti tẹ́. O ti tẹ́, o ti fà tẹ́tẹ́ dì. Kò sí nǹkan tèmi máa sọ ju pé kó ní kálukú lọ lọ tiwọn because ó ti sú mi. Mi lè bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ mọ́. Ká má jọ tẹ́ pọ̀.
Nǹkan tí kò yé mi ni ẹkú egbèrè tó wá sùn bíbá yìí nítorí Ọlọ́run. Ẹ wọ́n lẹ́kún kan ṣẹ́gbà tó bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí ṣé òun ẹgbẹ́ ẹkún lè sùn ni?
Ta ló ń sunkún? Ta ló ń sunkún?
Ẹ àbí ẹ ti rí
Ẹkún kọ́ ẹ, ó máa ń rẹ́rìn ni.
ọ̀rẹ́ ó kú oríire ń bẹ̀ ẹ̀rín ọ̀rẹ́ rẹ̀ ni ó kú oríire.
Ẹ̀rí pé rẹ́rìn ni. Ẹ̀rín ló rí, ẹ̀kún nínú rẹ̀ dùn. Ẹ̀rín ní rí.
Mo jẹ.
Afternoon, how are you? So, just take no rest. Sí wàhálà, fọkànbalẹ̀.
Doctor.
Ah ah, Mr. Juwon.
Good afternoon, sir.
How are you?
I'm fine.
Good to see you.
Good to see you.
How are you?
Okay. Mo ń sọ̀rọ̀. Báwo ni?
Ẹ mọ́ra ni.
Bẹ́ẹ̀ ni àmúra ọ̀rẹ́ mi ni.
Ah, it's a small world.
Yes, sir.
Àwọn náà wá fún níbi wọn wá fún antenatal ni. She's pregnant.
Wow. Ọkọ yín kọ́? Ó wà okay. Meet my wife.
Hi.
Ẹwà tóbi.
Nice meeting you.
That reminds me. Ẹ má bínú, doctor.
At all.
Ó lára kan sí ẹ.
Àlá.
Àlá tí mo dẹ̀ láyìí, it was so scary. Bẹ́ẹ̀ni, doctor. Mo rí ẹ nínú pool of blood.
What?
Yes.
That's scary, man.
Nínú àlá yẹn, ó lóyún. Ó wá fi ọ̀bẹ, ó fi gbé ọmọ náà jáde nínú ara ẹ̀.
God forbid.
Bẹ́ẹ̀ni, olódì ẹ̀ wá kú nínú àlá yẹn.
Ah.
So ní tí wọ́n wá ti ń sin òkú olódì ẹ̀, àwọn aláṣọ dúdú ló wá kún bẹ́ẹ̀. Ẹ̀rù bà mí. Lẹ́yìn ìgbà yẹn, mo tún rí wípé ní Ìgbà tí ibi tó gbé lọ, inú iná ló wà tó ń jó nínú iná. Ẹ̀rù wá bà mí ìgbà tí mo wá tají. Mo gbàdúrà fún because ọ̀rẹ́ mi gidi ni. Mo lọ tún pe pásítọ̀ mi. Pásítọ̀ mi wá sọ fún mi pé kí n kì í lọ dáadáa, pé tó bá lóyún kó má ṣe o, pé olódì ẹ̀ máa pa. So mo ní kí n sọ fún ẹ, àbí?
But the bottom line ni pé
Kó má ṣe lóyún.
Of course, she won't do that. I won't even advise you to that.
I trust you, doctor.
Ah, ṣe gbọ́ báyìí. Hmm? Don't even think about it.
Thank you, sir.
Take good care.
So, kí ọkọ ẹ o.
So, take care of yourself. So, yeah, good to see you.
Mọ̀rísọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ̀rísọ́lá ọmọge, yàrá ro ọ̀la o. Mọ̀rísọ́lá ọmọge, ojú tó pawó ọmọge. Mọ̀rísọ́lá ọmọge, yàrá ro ọ̀la o. Ndéga. Mọ̀rísọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ̀rísọ́lá ọmọge, yàrá ro ọ̀la. Mọ̀rísọ́lá. Mọ̀rísọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ̀rísọ́lá ọmọge, yàrá ro ọ̀la o. Ìyáléga. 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 Ìyáléga ro. Ọmọrìnsọ́lá. Ọmọrìnsọ́lá, ojú tó sọ̀rọ̀ ọmọge. Gbogbo ara ń sọ̀rọ̀ pẹ̀lú. Mọ̀rìnsọ́lá o, ṣe pẹ̀lẹ́ o. Ilẹ̀ ń yọ̀, mo wí fún ọ, Mọ̀rìn. Àní ilẹ̀ ń yọ̀ yọ̀ o nílé ayé. Zàdíyà kíyádíyá lùwé, zàdíyà. Mo ní kó rọra ṣe nìyẹn o. Zangiya. Mọ̀rísọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ̀rísọ́lá ọmọge, yàrá ro ọ̀la o. Mọ̀rísọ́lá ọmọge, ojú tó sọ̀rọ̀ ọmọge. Mọ̀rísọ́lá ọmọge, yàrá ro ọ̀la o. Ó gbàgbé pé ara ló fa àbọ̀ sí o. Mọ̀rísọ́lá. Àbò lórí méjì ni o, ṣọláyé méjì ni. Mọ̀rísọ́lá.